الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Ramadan Mubarak. Sunna TV Yorùbá ló ń kí wa pé àkú ọdún, àkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, máa sàlám wàyílá lẹ́kọ̀ọ́.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Ramadan Mubarak. Sunna TV Yorùbá ló ń kí wa pé àkú ọdún, àkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, máa sàlám wàyílá lẹ́kọ̀ọ́.
Ọdún èyí dára, ó gbà yìí, ọba rere ló fún wa. Ọdún èyí dára, ó gbà yìí, ọba rere ló fún wa. Ọdún èyí dára, ó gbà yìí, ọba rere ló fún wa o. Ramadana yìí dára, Ramadana yìí dára, ó gbà yìí, ọba rere ló fún wa. Ọba wa kò máa lórogún o, ẹni ẹ bá rí ẹbí nání nání nání. Ọba wa kò máa láfiwé o, ẹni ẹ bá rí ẹbí. Ọdún èyí dára, ọdún èyí dára, ó gbà yìí, ọba rere ló fi kẹ́ wa. Ọdún èyí dára, ó gbà yìí, ọba rere ló fún wa. Ọdún èyí dára, ọdún èyí dára, ó gbà yìí, ọba rere ló fún wa. Àní ọba wa kò máa láfiwé o, ẹni ẹ bá rí ẹbí. Mo wí pé ọba wa kò máa láfijọ́ o, ẹni ẹ bá rí ẹbí. Ọdún èyí dára, ọdún èyí dára, ó gbà yìí, ọba rere ló fún wa. Èrò ẹ̀yà ẹ̀yà ẹ súnmọ́ bí, ẹ wá wo iṣẹ́ Olúwa ọba rere. Èrò ẹ̀yà ẹ̀yà ẹ súnmọ́ bí o, ẹ wá wo iṣẹ́ Ọlọ́run ọba rere. Ramadana là ń ṣọdún rẹ lónìí, tẹbí táyà ẹ mọ̀ kú ọdún. Èrò ẹ̀yà ẹ̀yà ẹ súnmọ́ bí, ẹ wá wo iṣẹ́ Ọlọ́run ọba rere. Èrò ẹ̀yà ẹ̀yà ẹ súnmọ́ bí, kẹwàá wo iṣẹ́ Ọlọ́run ọba rere. Ramadana là ń ṣọdún rẹ lónìí, tẹbí tará ẹ máa kú ọdún. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Tẹ́ bá rí ètò yìí lọ́jọ́ tòní, ẹ̀yin náà ẹ ti máa rí wípé ìdùnnú àti ayọ̀ òun náà ni a fi wọlé, léyìí tí kò sí nínú àṣà wa ní Sunna TV Yorùbá. Ṣùgbọ́n látàrí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní tí ọdún bá wà tí a bá ń ṣọdún, pàtàkì àwọn ọdún ńlá ni tí ń ṣe ti ọdún Idul Fitr àti Idul Adha, ọdún ààwẹ̀ àbí ti iléyá, bí ká máa ṣe ìgbìyànjú láti ṣe polongo rẹ̀, ká gbé gbàǹjarè, ká polongo ọdún, kí ọdún gangan kóhun náà kínú rẹ̀ dùn wípé Àwọn mùsùlùmí àgbáyé wọ́n ń ṣe ọdún. Torí ẹ̀ ní agbábẹ̀ láti wọlé pẹ̀lú ẹsẹ̀ orin yìí wípé ọdún èyí dára, ó gbayì, Ọlọ́run ọba ló fi fún wa. Ọlọ́run wa tó sì wá fún wa yìí kò lórogún, kò láfiwé, kò láfijọ. Ó sì yẹ kí a dúpẹ́ fún Ọlọ́run. Torí ọba Allah Ta'ala ó sọ nínú Alukur'ani tí ó jẹ́ ìwé alápọ̀nlé yìí, ó ní la in shakartum la zidanakum wa la in kafartum inna azabi la shadid. Ìtumọ̀ ọ̀rọ̀ yìí nínú Suratu Ibrahim àyà ẹlẹ́ẹ̀keje nínú rẹ̀ níbẹ̀. Ó ní la in shakartum la zidanakum, ní ìgbà tí ẹ bá ń dúpẹ́ fún èmi Ọlọ́run, èmi Ọlọ́run ọba ì máa ṣe azidanakum, ì máa fi lékún, ì máa ṣe àlékún rẹ̀ fún yín. Wala in kafartum, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbàgbọ́, tẹ́ ẹ bá sínú àwọn tó jẹ́ onígbàgbọ́, tẹ́ ẹ ń ṣẹbọ àbí tí ẹ ń ketí ikún káfárà ká ṣẹbọ, ẹ̀rí tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ ò gbà fẹ́mi Ọlọ́run, inna azabi la shadid, èmi ìyà tó kangbọ́n, tá a bá ń pè nǹkan ní ìyà tó lágbára ìbẹ̀ lọ́dọ̀ èmi Ọlọ́run o, ìyà mi lé o, ìyà mi lé o, ìyà mi lágbára. Ǹjẹ́ àwa ń ti ara eléyìí àfi ń dúpẹ́ lọ́dọ̀ ọba Allah fún àṣeyọrí pé a bẹ̀rẹ̀ láyọ̀, a bá dáàrin láyọ̀, a wá parí rẹ̀ láyọ̀, a lọ yídì, a tún padà sí agodo wa, àfapágún, àfẹsẹ̀gún, àfẹnukọ́, a sì ti ẹnu gbó lọ bí ọwọ́. Adúpẹ́ yìí fún Ọlọ́run ọba wípé alhamdulillahi rabbil alamina, alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó jẹ́ ti àgbáláyé. Ẹ sì mọ̀ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí à ń wò láwòkọ́ṣe, gbogbo ohun tí Ọlọ́run ọba bá ti sọ, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àwọn náà wọ́n ń ṣe oríṣiríṣi ìjẹ́rìí lórí ọ̀rọ̀ náà. Sunna TV Yorùbá, tẹ́ ẹ bá lákìyèsí, ẹ rí wípé gbogbo nǹkan tẹ́ ẹ bá ń wò lọ́dọ̀ tiwa lójú àmóhùnmáwòrán wa níbí kì í yà kúrò níbi ọ̀rọ̀ pé Ọlọ́run ọba sọ nínú ìwé alápọ̀nlé tí ń ṣe Alukur'ani ni àbí sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lára àwọn nǹkan tí ànábì sọ. Níbi tí Ọlọ́run ọba ti ń sọ wípé la in shakartum la zidanakum wa la in kafartum inna azabi la shadid. Níbẹ̀ yẹn, níbẹ̀ lẹ́ẹ̀kan náà lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam náà sì wá ń sọ wípé nínú hadith sahih, ẹ̀rí hadith tó fẹsẹ̀ rinlẹ̀ dáadáa wípé ma la yashkuru nasa la yashkuru Allah, ma la yashkuru nasa la yashkuru Allah. Ẹnikẹ́ni tí ò bá ti lè máa dúpẹ́ fún ẹ̀dá ẹgbẹ́ rẹ̀, anas, ẹ ti mọ̀ wípé àwọn èèyàn ni à ń jẹ́ bẹ́ẹ̀. Máa la ẹnikẹ́ni tí la tí kò lè yashkuru, kò lè dúpẹ́, anasa fún ẹrú, lam yashkuru, la yashkuru Allah, kò ní lè dúpẹ́ fún Ọlọ́run ọba. Làwọn Yorùbá wọ́n fi ń lò wípé èèyàn láṣẹ ká tó ṣe Ọlọ́run. Ẹ̀rí pé àwọn Yorùbá máa ń lò níbẹ̀ ní òwe àbí ká pè é ní àkàwé ọ̀rọ̀, wọ́n máa ń lò láàrin àwọn wípé tó o bá ti lè dúpẹ́ fún ẹrú ẹgbẹ́ rẹ̀, èèyàn bíi tiẹ̀, ẹlẹ́ran ara bíi tọ̀dọ̀ tiẹ̀ náà, ǹjẹ́ àti dúpẹ́ fún Ọlọ́run yóò nira. Eléyìí àwa fi ń wọlé, àfi ń ma oore fún Ọlọ́run ọba Allah Ta'ala wípé ó ṣe àkè àdúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹni bá sì ń dúpẹ́ ní tìtorí pé òun fẹ́ òmíràn sí ni. Àwa wá ń tara ìdúpẹ́ yìí, àfi ń tọrọ lọ́dọ̀ ìwọ Ọlọ́run ọba wípé àtàrà eléyìí tá à ń ṣe yìí tó fún wa, tá a máa lóore, tá à ń dúpẹ́ sí, kí Ọlọ́run ọba kó jẹ́ kí òmíì tí tún ń bọ̀ lọ́nà yìí kó tó bá wa dáadáa. Torí àárín kádìjú kálajú ní ìsìn, a ṣe ọdún adá tí ń ṣe ti ẹran léyà, a kó ẹran, a lọ sí Maka, a padà kó ẹran. Lẹ́yìn ẹlẹ́ẹ̀kan náà, ọdún tó tún tẹ̀lé Ramadan náà tún ní. Ẹ̀rí pé láàrin ìṣẹ́jú mélòó kan síra wọn ni lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí àwọn máa rí gẹ́gẹ́ bí ọdún, ṣùgbọ́n gẹ́gẹ́ báwọn àfáà ti ṣe ń sọ fún wa, ọdún lọ́dọ̀ Ọlọ́run nǹkan tí kò ju ìṣẹ́jú àáyá kan síra wọn ni. Ẹ̀rí bó ṣe kéré tó lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba kó wá fi rọ̀ wá lọ́hùn, kó wá fi iṣẹ́ rẹ̀ tá a máa ṣe nínú ayé kó fi rọ̀ wá lọ́hùn dáadáa. Àgbàbí yìí látara àyà Alukurani tí a lò ní mukọ̀dìmọ́tì ní ìtìsíwájú yìí, agbábẹ̀ láti fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa Tí ẹ̀ ń gbọ́ àbí ẹ̀ ń wo Sunna TV, yálà ẹni tí ń gbọ́ lórí pọ̀tábùlù ẹ̀ tí yóò yí bí ẹni ń gbọ́ rédíò asọ̀rọ̀mágbèsì ni, àbẹ́ni tí ń wò ó gẹ́gẹ́ bí amóhùnmáwòrán bá ṣe ń wò ó yìí náà lórí ìkànnì YouTube àbí Facebook lẹ́yìn bá wà. A pè ètò yìí ní ètò kan gbàǹkọ́gbì tí ẹ̀yin tẹ́ ń bẹ nílé ẹ fi láǹfààní àti pè wá. Bẹ́ẹ̀ bá wá pè wá lórí nọ́mbà wa, ẹ láǹfààní àti kí àwọn èèyàn yín tẹ́ ẹ bá ní. Ẹ̀yin tẹ́ bá bẹ̀ ní ìlú Àjàṣẹ́ lápèjúwe, tẹ́ ẹ sì fẹ́ kí àwọn èèyàn yín tí ń bẹ nílùú Congo àbí ní Gabon àbí ní Niger àbí ní Mali àbí ní Côte d'Ivoire, káàkiri àgbáyé, àbí ní France, Allemagne, Belgique, Italy, gbogbo ìlú kílùú tí sátẹlẹ́tì bá ti ń ṣiṣẹ́, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé pàtàkì ọdún ààwẹ̀ eléyìí tá à ń ṣe lọ́jọ́ tòní yìí, tá à ń ṣe lọ́jọ́ tòní, a fi ojú òpó wa sílẹ̀ fún yín láti pè wá, láti kí wa, àti pé káwa náà fi kí yín, àti láti kí gbogbo àwọn olólùfẹ́ yín. Lápèjúwe, ẹ̀yin tẹ́ ń gbé Kútọ́nù, ẹ fẹ́ kí yàn ránṣẹ́ sáyàṣẹ́, kò wá wù yín pé kí ẹ ṣe ní oní ti bòńkẹ́lẹ́, ẹ fẹ́ bòńkẹ́lẹ́, ẹ fẹ́ kó jẹ́ ohun tí ẹ fẹ́ fi hàn pé irọ́, àwa ń ṣọdún, àwa mùsùlùmí à ń ṣọdún. Ẹ̀yin náà fi ń jẹ́ iṣẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ní tọdún bá dé o, ẹ yá yọ̀ ọdún, ẹ máa jó, ẹ máa kọrin, ẹ máa yọ̀, kí gbogbo àgbáyé mọ̀ wípé o ọdún wà. Àwọn tí wọ́n bẹ̀rẹ̀ ọdún ní Sunna TV Yorùbá báyìí. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lájò lẹ́yìn odi ní ibikíbi àyíkáyè tí ẹ bá wà. Kò wá ní dá kí a fi fìlà ká yọ kúrò lórí ká wá dé fún orúnkún. Àwọn Yorùbá máa ń sọ wípé kò ní burú títí fún orí, ká wá gbé fìlà ká lọ dé fún orúnkún ẹsẹ̀. Ǹjẹ́ torí náà, ẹni tí kíkí bá tọ́ sí, ẹ jẹ́ ká kí wọn. Ẹni tí kíkí bá yẹ, ẹ jẹ́ ká kí wọn. Níbí yìí lọ́jọ́ tòní, ta ni ìbá sọ pé mi jẹ́ tí kò bá sí Sunna TV Yorùbá? Irú ta ni ìbá ṣe? Báwo lẹ ti lè máa ṣe gbàgbọ́hùn mi àbí máa rí mi wò bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí bí ò bá síbì kan iléeṣẹ́ amóhùnmáwòrán kan tó fààyè rẹ̀ gbà wá wípé ẹ̀yin náà ẹ ní ẹ̀bùn, ẹ máa wá gbé ẹ̀bùn yín jáde, ẹ máa fi ẹ̀bùn tọ́lọ́run bùn yín yìí kẹ́yìn náà máa fi gbé ti ìsìláàmù ga, torí ohun tá à ń ṣe yìí kò sí ti ohun tó lòdì sí ìsìláàmù nínú ẹ̀. Ẹ̀rí àfi ń kún iṣẹ́ táwọn àlùfáà wọn ń ṣe yìí, àfi ń kún lọ́wọ́ ni. Ǹjẹ́ àwọn tí Ọlọ́run ọba wa lò látàrí kíkiní yìí kó lè máa jẹ́ ṣíṣe, kó lè máa jẹ́ ìrọ̀rùn bó ṣe ń jẹ́ yìí, àwọn náà ni àwọn ọmọ bàbá wa olóògbé Seifu Saka Àríkọ́ṣe. Àwọn bàbá wa yìí, Alhaji Seifu Saka Àríkọ́ṣe, kádà pé wọ́n ń jẹ́ super, àwọn Nàìjíríà ń pè wọ́n ní super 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 Àríkọ́ṣe super. Ẹ̀rí àwọn ọmọ bàbá wa yìí, bàbá náà ti dolóògbé, kí Ọlọ́run ọba kí ó bá wa dẹlẹ̀ fún wọn, kò fi wọ́n sí afẹ́fẹ́ rere tí wọ́n bá ń bẹ nínú ìkẹ́, kí Ọlọ́run ọba kó ṣe àlékún ìkẹ́ náà fún wọn. Bó bá jẹ́ kan yòókù náà ní ìwọ Ọlọ́run ọba dákun wọlá gbogbo eléyìí tí àwọn ọmọ wọn wọ́n gbé dání gẹ́gẹ́ bí iṣẹ́ tí bàbá náà pàápàá ti ṣe láyé ṣe láyé ṣe láyé títí kó tó di pé wọ́n ṣe wọ ọṣẹ́. Àwọn ọmọ wọn wá bẹ ní orí ìlànà tó dáa, bàbá ló fi wọ́n sórí ọ̀nà náà, wọ́n wá ń jẹ́ iṣẹ́ tí bàbá wọn rán wọn wípé àti ojú mi o àti ẹ̀yìn mi o, ẹ jẹ́ kí iṣẹ́ yìí kó mọ̀ lọ síwájú, káwọn èèyàn kan máa jàǹfààní látara Sunna TV Yorùbá. Àwọn ọmọ wọn yìí ti wá ń gbé kínní ìkalẹ̀, àwọn náà fi ń wá ojú rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run látàrí kí Ọlọ́run ọba bá wa kẹ́ bàbá wọn, kí Ọlọ́run ọba kó gbà á fún wọn Àlìjáná Firdaus, kí Ọlọ́run ọba kó ṣe é fún bàbá yìí. Àwọn ọmọ wọn náà, àwọn àfáà ti ń kí wọn bí lóòrèkóòrè, ṣùgbọ́n àwa náà pàápàá ńkọ́, ó yẹ káwa náà kí wọn. Bàbá wá síbí tá a jòkó tá a kàn sọ pé a bẹ̀rẹ̀ sí ń kí ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀ rí wípé aláìmoore làwa náà ń ṣe. A sì nínú àwọn tí hadisi anabiwa Muhammad sallallahu alaihi wa sallam ó ń sọ nípa rẹ̀ wípé la ẹ máa la yashkuru nasa la yashkuru Allah, ẹnikẹ́ni tí ò bá lè dúpẹ́ fún ẹrú ẹgbẹ́ rẹ̀, èèyàn bíi tiẹ̀ tó ò bá lè dúpẹ́ fún, a jẹ́ wípé ò lè dúpẹ́ fún Ọlọ́run. Ǹjẹ́ torí náà ńkọ́, agbábí ìyá kí PDG, àwọn ẹni tí ó gbé àtẹ ètò Sunna TV rù iléeṣẹ́ náà láti ibi tó ti bẹ̀rẹ̀ títí débi tó dé, ẹni tí Ọlọ́run ọba lò Ẹni tó bá mọ̀ wọ́n yóò rí wípé ìbẹ̀rù Ọlọ́run ó wà lọ́dọ̀ wọn púpọ̀. Ẹ rí wípé kì í ṣe wípé wọ́n gbé Sunna TV kalẹ̀, wọ́n ń ṣe nǹkan míì. Fẹ́ni tó bá mọ̀ wọ́n dáadáa, èmi mo súnmọ́ wọn ní ìwọ̀nba, ṣùgbọ́n bàbá yìí, wàláhì, mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí fún yín, ẹni tí ìbẹ̀rù Ọlọ́run ọba ó jókòó sí ọkàn wọn ni. Kódà láìpẹ́ láì jìnnà kétò yìí tó parí, ń tún padà gbé ọ̀rọ̀ kan wá tẹ́yìn náà fi padà rí wípé o kì í ṣe ní tìtorí pé afẹ́ ayé àbí ní tìtorí kárí mi. Tó bá jẹ́ torúkọ ni, Ọlọ́run ọba ti fún wọn, wọ́n ti ní orúkọ tí kì í tẹ̀ ṣe wípé Sunna TV wọ́n lẹ́tọ̀ọ́ sí kíkí làwọn àlùfáà fi ń kí wọn lóòrèkóòrè, torí kò wọ́pọ̀. Ẹ gbọ́ mi, kò wọ́pọ̀ nínú àwọn olówó wa, yálà lájàṣẹ́, ní Kútọ́nù, ní Paraku, káàkiri ilẹ̀ Benin, tí yóò dúró wípé iléeṣẹ́ amóhùnmáwòrán kan kó wà lórí pé Sunna TV Yorùbá ni, Sunna TV ní Yorùbá, kó sáà máa ọ̀rọ̀ Ọlọ́run kó sáà ti máa lọ lóòrèkóòrè níbẹ̀, léyìí tí kò ní sú wa, kò ní rẹ̀ wá, tí wọ́n sì ń ṣènáwó rẹ̀ lójoojúmọ́, gbogbo ojoojúmọ́ báyìí ni wọ́n ń ṣènáwó lórí ẹ̀. Iléeṣẹ́ tẹlifíṣọ̀n kì í ṣe ohun tó rọrùn láti ṣí. Ẹ wádìí ẹ̀ wò, ẹ wádìí pé báwo nìyẹn ṣe ń ṣe, ká tó wá sọ àwọn àlùfáà tí wọ́n ń gbé wá lóòrèkóòrè ń pé ẹ máa wá o, ẹ fi lè ṣe owó epo, ẹ fi lè ṣe bá, ẹ fi lè ṣe yìí. Ah, Allahu Akbar! Ẹni tí wọ́n ń ṣe owó eléyìí, wọ́n lẹ́tọ̀ọ́ sí kíkí. Àwọn ọmọ bàbá wa Seifu Saka, gẹ́gẹ́ bí mo ṣe wí, orúkọ tiwọn òun náà ni Abdulrazak Seif Saka Àríkọ́ṣe. Wọn wá dá iṣẹ́ yìí ṣe, àwọn ọmọ ìyá wọn pẹ̀lú wọn, wọ́n jọ ń bá a bọ̀ ni, àtàwọn ọmọ bàbá wọn, wọ́n jọ ń ṣe ni. Alhaji Musa Seifu Saka Àríkọ́ṣe, àwọn náà ò gbẹ́yìn. Alhaji Yakub Seifu Saka Àríkọ́ṣe, tẹ́ bá ti ń gbọ́ Seifu Saka Àríkọ́ṣe, ẹ dákun, ẹ bá wa máa fi àdúrà fi rántí bàbá wọn tí wọ́n ti dòlóògbé, àtàwọn náà pàápàá tí wọn ò jẹ́ kí iṣẹ́ bàbá wọn kó parun, wípé kí èèyàn wá sílé ayé kó sì jèrè wípé òun wá ayé, òun ni pé kó rí ọmọ dáadáa fi sílẹ̀ fi dágbére. Bó o bá ná ọmọ tó máa rẹ ò bá jẹ́ àgbẹ̀yìn tẹ́yìn ṣe fún ọ, ah, àwọn àǹfààní ẹni yẹn ó wáyé asán ni o. Ọlọ́run má jẹ́ kí èmi àti yín ká wáyé asán. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní ejò tó bá kọjá lórí àpáta tí ò nípa, irú ẹni bẹ́ẹ̀ ejò ni, ó sì kọjá lórí àpáta àbí lórí ọlọ, kò wá nípa, kò fi tíráàsì sílẹ̀. Bàbá wa yìí, wọ́n gbé ayé títí títí títí, kódà kò fẹ́ẹ̀ sí ìlú tí ò mọ̀ wọ́n lórílẹ̀, ṣùgbọ́n ìgbà tán lọ tán kọ́, orúkọ wọn kò parẹ́. Kí Ọlọ́run ọba Aláwùrábí kó ràn èmi àti yín pàápàá ṣe, káwa náà kárí ọmọ rere tí ó gbẹ̀yìn tí ó sì tún ẹ̀yìn ṣe fún wa. Àwọn ọmọ bàbá wa Seifu Saka Àríkọ́ṣe yìí, àwọn náà ló tọ́ sí kíkí lọ́jọ́ tòní ní àkọ́kọ́. Gẹ́gẹ́ bí mo ṣe wí wípé ẹni bá ṣoore kan, ó ní ẹ̀ kàkì, tá a bá kí ń kọ́, àtúnfẹ́ àlékún oore lọ́dọ̀ irú ẹni bẹ́ẹ̀ ni. Ẹ wò ó, tẹ́ ẹ bá bẹ́ẹ̀ nbì kan, kọ́kàn yín kó máa balẹ̀ wípé iṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ ń mú àtàrà Sunna TV yìí máa jẹ́, torí iṣẹ́ Ọlọ́run lẹ́yìn náà ń jẹ́. Ohun tẹ́yìn ní nì, ohun tẹ́ ẹ ní, kózúmí àmúhálè kómú àǹfùsìkún. Ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run pọ̀ tó ti sọ̀rọ̀ nípa iṣẹ́ tẹ́ ń ṣe yìí, wípé ẹ mú nínú owó yín, nínú àwọn nǹkan tẹ́ ẹ ní, nǹkan ní yín, ẹ mú láti fi jagun sójú ọ̀nà Ọlọ́run. Anínáni nàní náni, ohun táyìn nílẹ̀ náà yìí, owó lẹ́yìn ní, Ọlọ́run ọba bùn yín lówó. Ẹ wá rí wípé eléyìí, ìjọ kan èmi náà ní padà sí má tí wọ́n máa wá dárò mi, kí ni wọ́n máa wá padà fi rí dárò èmi náà lẹ́ fi ṣàgbékalẹ̀ eléyìí kó lè máa jẹ́ ìkẹ́ fún bàbá, kẹ́yìn náà fi máa rójú re ayé àti tàlìkìyà ọmọ. Kí Ọlọ́run ọba kó ṣe ní ìrọ̀rùn fún yín. Owó tẹ wá ná yìí, táwọn àǹfààní ná ìmọ̀ lọ́tún àtòsì, Ọlọ́run ọba àdápadà rẹ̀, Ọlọ́run ọba yóò ṣe fún yín láyé, láàyè rere, ní sàárè àti ní gbangba àlìkìyà ọmọ, insha Allah bí kudratillahi ta'ala. Kó má wàá sú wa, kó má rẹ̀ wá, àwa tá a wà nílé. Gẹ́gẹ́ bí mo ti ṣe wí, tẹ́ ẹ bá wò lójú àmóhùnmáwòrán, akọ́lédè Faransé, nítorí ilẹ̀ adúláwọ̀ Faransé òun náà ni ó kó wa, òun ló sọ wá di olómìnira, independence náà ló fà á. Faransé ni à ń lò jù ní Sunna TV láti fi máa kọ Nǹkan tí à ń kọ yìí kó lè máa jẹ́ àǹfààní fún gbogbo ọmọ Benin, tilé àti toko àti ti ẹ̀yìn odi. Yorùbá yìí náà yóò sì jẹ́ ohun tí àwọn Nàìjíríà wọ́n gbọ́ dáadáa. Kódà Nàìjíríà ni Yorùbá ti kọ́kọ́ wáyé ẹ̀rí. So kí Ọlọ́run ọba kí ó ṣàpọ́nlé wa, kó mọ̀ bá sún àwa tá a wà lé gẹ́gẹ́ bí ohun tí a kọ wípé spécial dédicace aux fans de Sunna TV Yorùbá. Eléyìí jẹ́ ètò kan tá a ṣàgbékalẹ̀ látàrí pé kí ẹ̀yin tí ẹ wà nílé, tẹ́ jẹ́ olólùfẹ́ Sunna TV Yorùbá káàkiri àgbáyé, kí ẹ lè máa pè wá láti máa kí àwọn èèyàn yín. Àwa náà máa kí yín, ẹ̀yin náà máa kí wa. Ẹ̀rí gbogbo ẹni tó bá túbù tẹ́ bá tún rí i pé ó tún yẹ kí ẹ kí náà, ẹ kí wọn lójú òpó wa lónìí. 56 44 39 71 náà ní ojú òpó tí ẹ bá wọlé. Ṣùgbọ́n kó tó di pé a ṣí ojú òpó náà sílẹ̀, àmójú ẹ̀rọ wa, kó tó di pé a ṣí ojú òpó náà sílẹ̀, mo sọ wípé àwọn ọmọ bàbá wa Sefu Saka Àríkọ́ṣe yìí, àwọn ná owó ni. Ṣùgbọ́n nínú àwọn tí náìmà nínú Sunna TV Yorùbá yìí, alákọ̀ọ́kọ́ rẹ̀ tó jẹ́ gbáǹkọ́gbì gbáǹkọ́gbì nínú àwọn tí wọ́n ná ìmọ̀ níbí, tí wọ́n gbé ohun tí wọ́n ní kalẹ̀ fún Sunna TV Yorùbá láti náà fi kún iṣẹ́ àwọn bàbá wa Abdulrazak lọ́wọ́, òun náà ni Alhaj Abdulrahim Sheet Sani, àwọn ìmáàmù wa. Tí ẹ bá jẹ́ ẹni tí ń wo Sunna TV dáadáa, tẹ̀sí ti wò ó lónìí títí tẹ̀ ń bá wa bọ̀ títí, ẹ rí wípé àwọn náà ni ìmáàmù tí wọ́n ṣe wútúbà tí wọ́n sì kírun ní yídì eléyìí tí ẹ wò kọjá, ẹ rí tí ó jẹ́ ti ọdún àwẹ̀ tí à ń bá bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Kí Ọlọ́run ọba kí ó ṣe amọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn bàbá wa yìí, àwọn ni elétò àgbà ní Sunna TV Yorùbá. Wàláhì, ẹni iyì ni wọ́n, ẹni àpọ́nlé ni wọ́n. Kò dìgbà tá a bá ṣẹ̀ ń sọ, ẹ̀yin náà bá rí wọn, ẹ rí wípé ẹni tí Ọlọ́run ọba fi ọ̀rọ̀ rẹ̀ fi hàn ni. Ẹ rí ẹni tí Ọlọ́run ọba bá fi ọ̀rọ̀ rẹ̀ hàn, ẹ̀yin náà pàápàá bá rí wọn nínú àwọ̀ wọn, ẹ rí wípé á irọ́ o, ẹni yìí èèyàn Ọlọ́run ni. Wọn tó láti sọ bẹ́ẹ̀ fúnra ara wọn, ṣùgbọ́n àwa tá à ń wò wọ́n, tá à ń bá wọn ṣe, àwa tá à ń mọ̀ wọ́n, tá a súnmọ́ wọn dáadáa, àwa lè sọ nípa wọn. Ẹ fi ọ̀rẹ́ rẹ hàn mí kí n mọ irú èèyàn tí wọ́n náà ò ń ṣe, jẹ́ kí n mọ ẹni tó ń bá rìn, ká lè mọ irú ẹni tí wọ́n náà ń ṣe. Àwọn bàbá wa yìí, èèyàn ni wọ́n. Ẹni tí Ọlọ́run ọba bá fẹ́ oore fẹ́, òun náà ni máa ń gbọ́ àgbọ́yé ẹ̀sìn bí irú ti àwọn bàbá wa yìí. Mo rò wípé láìpẹ́ láì jìnnà, á bẹ̀rẹ̀ sí í ṣí ojú òpó náà sílẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe wí. Nígbà tí agbẹ́kúkú kíkí wa, okú kíkí wa, ẹ má fi ṣèbínú, okú kíkí wa láti orí bàbá wa Dr. Abdulrahim Shitu Sani. Ẹni tí a tún kí, àwọn náà ni àwọn bàbá wa Sheikh Zinsu Musa, àwọn àlùfáà tí wọ́n ń sọ ègùn, ẹ̀rí èdè ègùn ní Sunna TV Yorùbá. À ń bọ̀, à ń bọ̀, ẹ má fi ṣèbínú, ẹ jẹ́ kí a kí àwọn tí kíkí tó tọ́ sí, kó má bàa fi ṣèbínú. Lóòótọ́ a lè ka gbogbo àwọn èèyàn, ṣùgbọ́n díẹ̀ lára àwọn àlùfáà tí wọ́n wá ń jíṣẹ́ Ọlọ́run, táwọn náà wọ́n fi àyè wọn lẹ̀ tó dáa, lè pa fáà míì ká sọ pé a fẹ́ fún ní 50 000 francs, a fẹ́ fún ní 50K pé máa bọ̀ wá ṣe wá sí ní Sunna TV, tí ó kọ̀ fún wa pé òun ò ráyè. Ẹlòmíín wà tá a sọ pé wá gba 100 000 francs wá ṣe wáàsí, sáà wá ṣe wáàsí fáwọn èèyàn, yóò ní òun ò ráyè. Ṣùgbọ́n àwọn eléyìí náà, àwọn náà lẹ́tọ̀ọ́ sí kíkí, ká má bàa di abara mòrò jẹ ní Sunna TV náà. Làwọn elétò Sunna TV ṣe ní ká mú ètò kan wá kó lè jẹ́ ọdún, ká sì rí àpẹẹrẹ pé ọdún ń bẹ ní ìlú Benin àti káàkiri ní àgbáyé fún àwa mùsùlùmí òdodo. Kí Ọlọ́run ọba kó gba ìsìláàmù lọ́wọ́ wa gẹ́gẹ́ bí ẹ̀sìn, gẹ́gẹ́ bí òun náà ti ṣe fẹ́ ìsìláàmù fúnra ara rẹ̀, kó gbà fún wa. Gbogbo akitiyan wa lórí ẹ̀, bá ṣe ń ṣe lọ, bá ṣe ṣe ń bọ̀, ṣàṣà wa, ríro wa lórí ẹ̀, tá à ń lọ, tá à ń bọ̀, tá à sọ̀sán, tá à sòwú nínú Ramadan yìí, ẹni tí ń tìláwà Kùránì ni, ẹni tí ń lọ tàájùdì ni, ẹni tí ń lọ tí ń bọ̀, gbogbo ìbádà tá a ṣe ń bẹ̀, kí Ọlọ́run ọba kó gbà fún wa. Àwọn àlùfáà tí a tún kí, Sheikh Gali Elégbèdé, Sheikh Abdulmumin Shitu Sani ní ìlú Ìsàkété, àwọn dòkítọ́rù wa, àbúrò wọn, àwọn náà ni Mumin ẹ bá máa Júdàná ní ìlú Ìsàkété, Akíjúdàná nílùú Ìsàkété, àwọn àlùfáà wa Imam Tí ẹ rí wọn láìpẹ́ lẹ́yìn ìgbà tá a parí yídì tán, ẹ rí i pé wọ́n wá sí Sunna TV, wọ́n wá kí gbogbo àwọn àlùfáà lọ káàkiri láti north títí dé sud, láti north títí dé sud, títí wọ Nàìjíríà, káàkiri àgbáyé ni wọ́n kí àwọn àlùfáà, àwọn ìmáàmù. Àwọn náà ni Ibrahim Ìkùyẹ́. Kí Ọlọ́run Ọba kó bá wa aṣọ wọn délé, kí ó sì bá wa kẹ́ wọn ní kíkẹ́ tayé, kí ó sì padà ṣàmójúkúrò nínú láì fi gbogbo wa, torí èèyàn ò lè rìn kí orí kó má mì ní ọ̀run rẹ̀. Bàbá wa Sheikh Àwọn Badru, àwọn Sheikh wa Musharraf Marcos, akí Sheikh Abdulkawi Ayélérò, àsìkí Sheikh Taofik Adeshi. Níbẹ̀ lẹ́ẹ̀kan náà la tún rí bàbá wa Sheikh Bashir Dembele. Ẹ̀rí bí akí bàbá wa Bashir Dembele, akí Sheikh Amadu Mustapha, akí Sheikh Abdulkudus Alao Abdulkawi Ayélérò gẹ́gẹ́ bí mo ṣe wí, Sheikh Ali Olúkúnlé láti ìlú Àjáwẹ̀rẹ̀ lọ́hùn tí ń bá ṣe, Sheikh Isiaka Ayaba àti Sheikh Rushdan Papiyi, bàbá wa Chief Imam ní ìlú Ìsàkété, Alimam Musa Zubair, akiwọn. Aki bàbá wa Sheikh Farida Alugbe, bàbá wa Rafin Abdulhamid, akí ẹ̀yìn náà. A sì kí Sheikh afa tafsir àgbà nílùú Àjàṣẹ́, Abdulsamad Alákùkọ, Sheikh Abdulrahim Usman Abu Salima, akínyìn o, ẹ̀kú iṣẹ́ ní òrèkóòrè. Kápẹ́fẹ́mù ní Sunna TV ní gbogbo iṣẹ́ yìí, Ọlọ́run Ọba òní ní òun òràn wa o. Ǹjẹ́ bàbá wa Sheikh Abu Razak Hussein, Sheikh Faiz Adam, Sheikh Misbah Kọ́ládé, Sheikh Abdulgani Lawani, àwọn sheikh wa Jalaluddin Ayinde tí wọ́n jẹ́ àwọn ọmọ bàbá wa Mahamud Ayinde ní Markaz ní Albusoiri ní àdúgbò Àtàkẹ́ nílùú Àjàṣẹ́, akínyìn o, akínyìn àná ní òǹgọ̀ ẹnu. Dr. Isahaka Akànní náà ní ọ̀pọ̀n súnkàn, Dr. wa dáadáa, bàbá wa Amusa Rafin Abu Yusra, akínyìn o. Sheikh Salihu Akande, akẹ́yìn náà. Abdulwasiu Akànní, Dr. Abdulwasiu Akànní tí wọ́n ń ṣe fíkíhù fún wa lóòrèkóòrè lórí Sunna TV Yorùbá yìí, akínyìn, akínyìn. Abdulrahim Gangbo, àwọn ṣéhù wa tí wọ́n ń fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ lórí kíka alukurani pẹ̀lú òfin tí a fi ń ka alukurani, àwọn ṣéhù wa Sulaiman Gbadamasi, àwọn ṣéhù wa Mohideen Adegbinde, Sheikh Shakir Yusuf Imamu ní Àjàrà Jọ̀gbẹ́wẹ̀, Imam Ibrahim Usman, àwọn ọ̀nàrẹ́bù wa, Imam Central ní ìlú Kútọ́nù, pàtàkì ní mọ́sálásí Jọ̀ǹkè, kí Ọlọ́run Ọba kó bá wa kẹ́ bàbá. Sheikh Fọdúlù Akínyẹmí, Sheikh Mumin Shitu Sani àti kí wọn tẹ́lẹ̀. Àwọn bàbá wa Ishaka Yabana, àtúpadà rántí wọn ni Sheikh Mudassir Sanusi, Sheikh Taofik Adeshi, Dr. Fatah Sule, Akiyin, Akiyin, Sheikh Abdulaziz Tijani, Sheikh Badiru Àwọn gbogbo yìí náà ní àrántí kí o. Èyí tẹ́ ń gba Sunna TV Yorùbá láti máa jíṣẹ́ Ọlọ́run Ọba, gbogbo eléyìí ẹ̀ ń ṣe láṣepamọ́ ni o, kò sáṣegbé. Ọlọ́run Ọba yóò padà jẹ́ kí ó jẹ́ iṣẹ́ olóore tí wọ́n ó kà á nígbà tí wọ́n bá ń ṣe ìṣirò iṣẹ́ wa, yóò jẹ́ kí òṣùwọ̀n rẹ̀ kó kún dáadáa, kí Ọlọ́run Ọba kó gbà á bá ṣe ń wí yìí. Sheikh Abdulmumin Sanusi, Sheikh Abdulmatin Bisra, Sheikh Abdulsamad Hassan, Sheikh Muhyiddin Abubakar, Sheikh Akinyemi Shakir, bàbá wa ní Jẹ̀gàdàó nílùú Àjàṣẹ́ lọ́hùn, akẹ́yìn náà o. Sheikh Suleiman Gbàdàmásí, ìmáàmù ní Ìrìákárí ní ìlú Àjàṣẹ́, akínyìn, akínyìn. Ìwọ̀nba àwọn ìmáàmù, àwọn àlùfáà, àwọn ulàmáwù tí wọ́n jẹ́ àrólé àwọn ànábì wa, àwọn ànábì tí wọ́n jẹ́ àrólé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìwọ̀nba díẹ̀ tí a lè ní kí a kà nínú orúkọ wọn, orúkọ wọn pọ̀, èyí náà mọ̀ wọn dáadáa. Gbogbo yín láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé, gbogbo yín ni a kí.
Tá a bá ní ká máa dárúkọ, ká máa dárúkọ, ká máa dárúkọ, ilẹ̀ á kún, kódà ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́ ni. Ọlọ́run Ọba mọye yín, ó mọ̀ òǹkà yín. Ọlọ́run Ọba tó lẹ̀san rere lọ́dọ̀ yóò bá wa fi ẹ̀san rere fún yín pẹ̀lú ògo Ọlọ́run, inshallah bí kudratillahi ta'ala. Ǹjẹ́ ní báyìí a ṣí ojú òpó náà sílẹ̀ fún yín, torí ìgbà tẹ́ ẹ ti gbọ́ bẹ́ẹ̀, mo rí i pé ẹ ti ń tẹkùn pé wá kánkàn kánkàn pàránà pàránà. Ọdún ló dé là ń ṣe, ọdún ló dé là ń ṣe, mùsùlùmí ayé, ọdún ló dé là ń ṣe, ọdún ló dé là ń ṣe ní Sunna TV yóò. Ẹ wò ó, 56 44 39 71 àti nẹ́ni èkíní ní ojú òkun náà lọ́hùn-ún. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ah, Ramadan Mubarak.
Amina ya Allah.
Wàláhi. Ah, báwo lẹ ṣe rí sí?
Àdúgbò bọ́lá.
Àti bo lẹ ti ń pè wá báyìí?
Àti Kútọ̀nù.
Àti Kútọ̀, ládùúgbò wo?
Àti Gbẹdúwẹ́dẹ́.
Gbẹ̀jú mẹ́dẹ́ lẹ ti ń wò wá báyìí.
Náà.
A fún yín láǹfààní àti kí èèyàn márùn-ún báyìí.
Ọ̀dà, orúkọ mi ni Alhaji Abdulsami.
Abdulsami, naam.
Àkọ́kọ́, mo kí Alhaji Abdulrazak PDG Sunna TV.
Naam, wọ́n ń gbọ́, àwọn náà wà létí ìpẹ́ báyìí, wọ́n kódà wọ́n wà lójú amóhùnmáwòrán wọn digbí báyìí.
Ọlọ́run bá lọ́rẹ̀ mi wọn.
Amina ya Rabb.
Ọlọ́run má fi gan ṣe wọn.
Àmín, àmín.
Ẹ wọn ní jèrè tìjú o, ọlá àlùbọ́kọ́lá kò wá ní kẹrin.
Amina ya Rabb.
A sì kí wọn yóò máa pọ̀ sí lójoojúmọ́.
Amina, amina.
Ọlá àwọn ni Ọlọ́run.
Àmín.
Láì má gbàgbé àbúrò wọn Alhaji Musa.
Naam.
Ọlọ́run bá ṣe dáa fáwọn náà.
Amina.
Alhaja India, Ọlọ́run bá dúró jà wọn náà.
Àmín, àmín, àmín.
Ẹlẹ́kejì, mo wá kí àwọn bàbá Ìmáàmù Ibrahim Usman.
Naam, ní Jọ̀ǹkè.
Bàbá ní Jọ̀ǹkè, Ọlọ́run bá lọ́rẹ̀ mi bàbá.
Amina ya Rabb.
Ọlọ́run bá lọ́rẹ̀ mi bàbá, àgbọ̀kọ̀lá Al-Qur'an Karim.
Àmín, àmín.
Mo wá kí communauté musulmane d'Agoué.
Agwe lọ́nà Togo.
Lọ́nà Togo, inshallah.
Naam, inshallah.
Mo kí wọn, Ọlọ́run bá dúró tì àwọn náà.
Amina ya Rabbal alamin.
Ọlọ́run bá ní fi wọ́n lẹ̀.
Naam.
Àgbọ̀kọ̀lá Al-Qur'an Azim.
Amina.
Mo wá kí gbogbo àwọn àfa àti àwọn ìmáàmù tó ṣe ká ní pé àwọn náà máa wá Sunna TV láti máa ṣe wáàsí. Ọlọ́run bá lọ́rẹ̀ bí gbogbo wọn.
Amina ya Rabb.
Ọlọ́run jẹ́ ó yẹ wọn kalẹ̀, àgbọ̀kọ̀lá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín, àmín.
Mo wá kí gbogbo mùsùlùmí Allahu káfàtà.
Allahu akbar.
Ọlọ́run bá ṣe dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa.
Amina.
Ọ̀pọ̀lọpọ̀ oṣù Ramadan, Ọlọ́run jẹ́ àṣẹ lókè ẹgbẹ́.
Àmín, àmín.
Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Naam.
Salamu alaikum.
Wa alaikum. Ẹran bí létí orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Alhaji Abdulsami.
Abdulsami kí ni?
Naam, Abdulsami Mẹ́sàn.
Mẹ́sàn.
Naam.
Ọ̀dà, ẹ wà létí ìgbọ́.
Ó dà, ẹ ṣeun.
Ẹ ṣeun gan, ẹ̀yin la rí kí o.
Ó.
Náà a dúpẹ́ lọ́wọ́ Alhaji Abdulsami Mẹ́sàn láti Kòtọ̀nù. Ẹ wò ó, mo ti máa ń ṣàlàyé fúnra ara wa wípé Sunna TV yìí ó kọjá bẹ́ẹ̀, káàkiri àgbáyé ni. Ẹlòmíì tún wọlé lẹ́ẹ̀kan náà. Salamu alaikum.
Wa alaikum salam.
Orúkọ yín o, Alhaji?
Zanu Tẹ̀sílímù Suleiman.
Sani, Sani ni àbí Sanu?
Zanu Tẹ̀sílímù Suleiman.
Tẹ̀sílímì Suleiman, ẹ̀yà ẹ̀kí èèyàn márùn-ún láàrin ìṣẹ́jú ẹyọ kan ṣoṣo.
Náà.
Ẹ bá wa kí àwọn olólùfẹ́ yín márùn-ún láàrin ìṣẹ́jú kan torí ká lè gbẹlòmíì wọlé, ọdún là ń ṣe.
Ẹ mọ kí gbogbo àwọn àpapọ̀ ìmáàmù tó wà ní tó àbá kọ́ńpé.
Naam, sàwọn sọ àbá àwọn à ń gbọ́ wa báyìí, kódà eré omi náà wà náà ti ń gbọ́ wa déédéé.
Ẹ ní kókó bàbá wọn kí gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń gbọ́.
Mo tún kí àwọn ará àdókà mi tó jẹ́ ẹbí ìgbàlú, mo kí gbogbo wọn lápapọ̀. Ẹ mo tún kí àwọn làkájà Haúsá, mo kí gbogbo wọn lápapọ̀.
Àwọn náà ń gbọ́, wọ́n ń gbọ́ yín, ẹnì ṣó, ẹnì ṣó.
Ẹ mo kí gbogbo àwọn mùsùlùmí tí ń gbọ́ mi.
Naam.
Naam, ẹ ṣe ń gbà.
Naam, Alhaji Sani Teslima Suleiman, ẹ ṣeun, ẹ kú ọdún ní ọ̀dọ̀ yín lọ́hùn-ún. Á tún fi ohun ojú òpó náà sílẹ̀ fún àwọn tí wọ́n bá tún kù lẹ́ẹ̀kan náà. Ó yá, ẹ máa wọlé, ẹ máa wọlé. Ọdún là ń ṣe, ọdún lóde là ń ṣe. Salamu alaikum. Salamu alaikum.
Alo, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu. Alájà, àwa nìyẹn o, ẹ̀yin náà.
Ìyá Aráfátà mi láti Fọyín.
A ìyá Aráfátà láti Fàyìn, gbogbo Fàyìn kọ́ o.
Fàyín wà ń bẹ̀.
Ah, ẹ̀ ń bá wa ṣọdún. Àjọ ń ṣọdún náà ni. Báwo ni, ṣé ẹ ti pẹran àgbò lẹ́pa, àbádìyẹ lẹ́pa, àbẹ́ja lẹ́pa?
Irọ́, ẹja la pa.
Ẹja lẹ́pa.
Ẹ̀jẹ̀rẹ̀pà apẹja àtúnṣe ti pàtí mẹ́tò yẹ.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Sunna TV Yorùbá ó fún yín láǹfààní àti kíyàn márùn-ún láàrin ìṣẹ́jú kan.
Ẹ mọ kí àbèjì.
Naam.
Tí mo kí àbèjì ń pẹ́ tó kú ewu ọdún náà. Á ṣe ọ̀pọ̀lọpọ̀ ìyá àbèjì tí mo tà kùn. Ní dòjì náà mo kí.
Dòjì lẹ wà.
Kí mèmé dòjì mo wà.
Ọ̀dà.
Nísìnyí dòjì mo wà lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Mo tún kí mèmé tí mo ń ṣe àdàpọ̀ èyí tí mo ń ta ìdún pàápàá. Ní mọ́sálásí.
Gbogbo wọn náà ń gbọ́, wọ́n ń tẹ̀ ìdún mọ́sálásí.
Ẹ níbi mọ́sálásí náà mẹ́. Ní mọ́sálásí náà mo tún kí àwọn náà.
Lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí ni.
Ẹ lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí náà mẹ́ mo tún kí àwọn náà.
Ọ̀dà ta ló tún kù lẹ́ẹ̀kan náà?
Mo á kí ìyá nífa.
Ìyá nífa, naam.
Mo tún kí àwọn náà ń pé kí wọ́n kú ewu ọdún náà ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀.
Àmì àókù yà kan.
Mo á kí ìyá sọ́ọ̀lìyá.
Ìyá sọ́ọ́lẹ́hà.
Mo kí ní sẹ́ẹ̀tì ẹ̀kọ́ mo tún kí àwọn náà ṣe pé kán kú ewu ọdún.
Kánkó ọdún.
Á ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀.
Àmì àmì. Naam, ẹ ṣeun yàrá fata. Naam. Ah, àtúbẹ̀ lómi. Ok, ẹ ṣeun, ẹ ṣeun, àwọn náà ń kí yín, àwọn náà ń kí yín. Afẹ́ ṣe ní kánmọ́ ń kóbó nítorí àsìkò náà àròjọ mọ́sọ̀lókùn. Ọdún lóde là ń ṣe o, salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ máa kú ọdún o.
Ẹ kú ọdún kan tẹ́ o.
Ẹ rí pé ọdún yìí yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa máa dúpẹ́ lọ́wọ́ ẹni tí Ọlọ́run bá lò láti gbé Sunna TV kalẹ̀ fún ìdùnnú ayọ̀ fún àwọn mùsùlùmí àgbáyé.
Náà, a dúpẹ́ lọ́wọ́ wọn.
Naam. Ẹ bá wa kí èèyàn márùn-ún tó jẹ́ àwọn olólùfẹ́ yín tí ẹ fẹ́ wọn dáadáa, ẹ kí wọn láàrin ìṣẹ́jú kan.
Bẹ́ẹ̀ni, alákọ̀ọ́kọ́ mo kí gbogbo mùsùlùmí látòkè lẹ́nu lọ́kùnrin àti lóbìnrin.
Masha Allah.
Ẹlẹ́ẹ̀kejì mo kí àfáà mi pàtàkì kan, Muhammadu Taofik ẹrú ọba, ẹrú ọba Muhammadu Taofik ẹrú ọba. Mo kí wọn láti ìlú Òpòbẹ́, mo kí wọn.
Láti ìlú Òpòbẹ́.
Mo kí àfáà mi Abdulkadir Ayuba, mo kí wọn. Mo wá kí Alhaji Isa Tọgbẹ̀jì nílùú Ìkòbẹ́ ní Àgàbà, mo kí wọn. Bẹ́ẹ̀ náà ni mo kí àfáà mi Musa ní Kàrífù Ṣìbì nílùú Àjàṣẹ́, mo kí wọn. Mo wá kí Alhaji mi Alhaji Kéwúlérè, mo kí wọn. Ọlọ́run jẹ́ kí a jọ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Àmín.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Ẹ rán mi létí orúkọ yín. Ẹ ti lọ. Naam, kò sí wàhálà. Gbogbo àwọn tí ẹ kí, gbogbo wọn náà ni wọ́n wà létí ìgbọ́ láti ibi tí ó bẹ̀rẹ̀ àti ibi tó dé. Ẹlòmíì tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà. Salamu alaikum. Ẹ̀yin tẹ́ ẹ wọlé, ẹ ti gbà, ẹ wò ó, a ti ń fún yín lómi, ẹ̀yin lẹ́ẹ̀ gbá o. Ọ̀ya, salamu alaikum, salamu alaikum, salamu alaikum. Ẹ mà pé tọ́dún bá wà, ó yẹ kí ẹ máa yayọ̀ ọdún ni. Ṣe ẹ máa wo ètò wa tá a mọ̀?
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ kú dédé àsìkò yìí o. Naam, ṣé ń gbọ́ wa? Ẹ bá wa yí òun tẹ̀lé yín sílẹ̀, ẹ bá wa yí òun tẹ̀lé yín sílẹ̀, tẹ̀lé yín ni ò jẹ́ ká gbọ́ òun ara wa dáadáa. Naam, tẹ bá ń gbọ́ òun wa, ẹ rí i pé nínú pọ̀tábù yín tẹ mú lọ́wọ́, ẹ máa gbọ́ òun wa nínú rẹ̀ lẹ́ẹ̀kan náà. Naam, ṣé ń gbọ́ òun wa báyìí?
Báwo ni bẹ́ẹ̀ ń kọ́?
Àdúpẹ́, ẹ dárúkọ yín.
Ọlọ́kọ́ gbà ọ́.
Orúkọ yín?
Àmì àsọ̀pọ̀ ọdọ́kọ́ ya pọ̀ o.
Àmì àmì, orúkọ yín?
Àmì àsọ̀pọ̀ ẹ̀.
Àmì àmì, orúkọ yín?
Tọ́ Muhammadu Isa Muhammadu.
Muhammadu Isa.
Láti Àwòrán.
Aha, Isa Muhammadu Àwòrán.
Basila.
Basila láti Àwòrán, Allah, masha Allah, láti Basila.
Bẹ́ẹ̀ni.
Ah, kódà gbogbo èdè láti lè fi kíyàn èdè yín ní Basila gangan, ẹ bá wa fi kí àwọn ti Basila báyìí.
Wọ́n dà bẹ́ẹ̀, wọ́n wà gbọ́. Wọ́n wà gbọ́.
Kò sí wàhálà. Naam, salamu alaikum. Naam, fún àǹfààní gbogbo àwa tí a jẹ́ elédè míì tí a sì jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, ẹ máa gbọ́ mi dáadáa. Mo ní àwa tí a jẹ́ elédè míì tá a sì jẹ́ mùsùlùmí, àyè ṣí sílẹ̀ fún wa láti pe Sunna TV láti sọ gbogbo èdè tó bá rọ̀ wá lọ́hùn láti fi kí àwọn èèyàn wa. Kó má dàbí pé torí pé a ti sọ pé Yorùbá ni, àwọn Yorùbá ní í ṣe nǹkan bẹ̀, irọ́ o, eléyìí a lè ṣe ní gbogbo èdè.
Salamu alaikum.
Wa alaikum salam, ẹ máa kú ọdún o. Naam, orúkọ yín?
Ẹ kú yèdùn.
Orúkọ yín?
Orúkọ Yusuf láti.
Yusuf láti bo?
Àti Ghana.
Àti Ghana, Allahu Akbar. Ẹ wò wá ní Ghana dáadáa.
Gani gani gani.
Masha Allah, ṣé òní ni Ghana ń kírun ni àbẹ ti kí tọ̀dọ̀ ti lánàá?
Èní là ń ṣọdún.
Masha Allah, Masha Allah, Ọlọ́run ọba ó gbà fún wa o.
Àmín.
Ẹ bá wa kí àwọn olólùfẹ́ yín márùn-ún láàrin ìṣẹ́jú kan.
Àwa.
Naam.
Pọ̀ lẹ́ẹ̀kan.
Kí lẹ rí? A gbọ́ yín dáadáa o.
Hello sir.
Ẹ kí èèyàn márùn-ún, ó lè jẹ́ ní Ghana, ó lè jẹ́ ní Benin, ó sì lè jẹ́ ní Nàìjíríà, káàkiri àgbáyé láàrin ìṣẹ́jú kan ni torí ẹlòmíì.
Akí ní Nàìjíríà láti.
Naam.
Sheikh Ibrahim Ẹlẹ́yà.
Naam.
And Sheikh Sharafudin.
Naam. Ọ̀dà ọ̀dà gbogbo. Naam.
Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láti.
Àmín, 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 àtẹ̀yìn náà o, àtẹ̀yìn àti gbogbo àyíká yín àti gbogbo ìlú Ghana. Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Náà mo kọ́ ọdún Ọlọ́run jẹ́ àṣọpọ̀ ẹ o.
Àmín o, kí lorúkọ yín, Aláàjì?
Èmi ni Muhammad Juma láti ìlú Kòbẹ́, Àfa Juma láti ìlú Kòbẹ́.
Àfa Juma láti Kòbẹ́.
Láti ìlú Kòbẹ́, mo kí àfa mi ẹrú ọba, àfa mi ẹrú ọba. Muhammad Taofik ẹrú ọba.
Ẹrú ọba.
Mo kí wọn pé kí wọ́n kú ọdún àti sẹ́yìndà wọn, mo kí wọn.
Naam.
Bẹ́ẹ̀ ni mo kí Alhaji Isa Tọgbẹ́jì.
Naam.
Nílùú Kòbẹ́, mo kí wọn. Bẹ́ẹ̀ ni mo kí ọ̀sáàdù mi Alhaji Imam Ayuba Abdulkadir.
Naam, láti Ẹ̀kúdé.
Láti Ẹ̀kúdé, bẹ́ẹ̀ ni mo kí bàbá mi, bàbá àgbà, Ọlọ́run jẹ́ kárí wọn pé ẹ̀sàdé.
Naam.
Mo kí wọn nílùú Àjàṣẹ́ bákan náà.
Nílùú Àjàṣẹ́, bẹ́ẹ̀ ni.
Mo kí àfa mi Musa Abdulaziz ní àdúgbò Ṣìbìyè.
TVA.
Bẹ́ẹ̀ ní Ṣìbìyè, mo kí wọn. Èmi Muhammad Juma Abdulaziz, èmi ni mo kí wọn.
Láti Kòbẹ́.
Láti Kòbẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìpè ká kó ewu ọdún, Ọlọ́run jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ o.
Àmín, àmín, àmín. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ máa ṣeun o, àwọn ẹni tí ẹ ti kí náà, àwọn náà wọ́n ti gbọ́ ọ dáadáa. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ kù ní ojú òpó náà lẹ́ẹ̀kan náà, salamu alaikum. Sunna TV ti ṣe ń jẹ kalẹ̀, ó kàn kú pé ẹ lè wá sọ́dọ̀ wa ní ibí ni, ẹ jẹ́ kí a máa jẹ ilé tí ń bẹ lọ́dọ̀ yín lọ́hùn, káwọn náà sì máa jẹ ti bí. Ẹ kí èèyàn márùn-ún lẹ́ẹ̀kan náà, orúkọ yín. Orúkọ yín, Aláàjì. Ẹ bá wa yí tèlé yín, ẹ bá wa yí òun ẹ̀ sílẹ̀, tẹ́ ẹ bá wò ẹ rí i pé ìsọlẹ́wà ńbọ̀lẹ́wà ńbọ̀lẹ́ tí wọ́n á ní ètò náà wò báyìí. Ẹ̀ ń gbọ́ ni? Ńbọ̀lẹ́ tí wọ́n ń gbọ́ báyìí, Alájà?
Mo wà ní àdúgbò náà, mo wà pápá náà mo wà.
Ṣé Alájà Sálímà ni?
Bẹ́ẹ̀ni.
Láti Pàpàkàmẹ̀. Ńbọ̀lẹ́ tí wọ́n ń gbọ́, ó yà wá lẹ́nu ni.
Pápá náà mo wà, mo ní gbangba ni mo wà ní síbi ìṣẹ̀lẹ̀ màá tẹ̀ mú yí ìṣẹ̀lẹ̀ lọ̀lẹ̀ mo ní ìṣí ẹ̀.
Ok, ẹ jáde láti inú ilé síta. Àmọ́ nínú tẹ́lẹ̀ lẹ ti ń gbọ́ ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ọ̀dà ọ̀dà, ẹ má fi ṣèbínú. Ọ̀dà, ẹ bá wa kí àwọn èèyàn yín láti Pàpàkàmẹ̀ àti gbogbo àwọn tẹ́ fẹ́ kí, èèyàn márùn-ún láàrin ìṣẹ́jú kan.
Mo kọ́kọ́ kí Abdulrasaq okùn náwó ọrọ̀ àdínì.
Allahu Akbar.
Mo kí àbúrò Èlísà.
Musa.
Mo kí Fàtáì. Mo kí àbúrò wọn gbogbo tí wọ́n ń kọ́wọ́ gbowó sínú tìrì tó fi ń dẹ́kun tìrì, mo kí gbogbo wọn.
Wọ́n ń gbọ́.
Àlọ́ àbọ̀ wọn yóò máa dáa.
Àmín.
Mo wá kí fàmílì náìbí.
Náìbí.
Gbogbo fámìlì náìbí pátá mo kí wọn kó ewu ọdún.
Àwọn náà ń gbọ́ báyìí.
Mo kí fàmílì ọkọ́ṣẹ́ pátá mo kí wọn kó ewu ọdún.
Masha Allah.
Mo kí gbogbo àwọn ọmọ mi lọ́kùnrin lóbìnrin, mo kí wọn kó ewu ọdún. Mo kí gbogbo àwọn àǹfààní tí wọ́n wá gbìyànjú tá a fi ń gbọ́rọ̀ lọ́hùn. Mo kí gbogbo wọn kí ọwọ́ ọdún o, àní ó ṣe pípọ̀ o.
Amina ya rabbal alamin.
Mo kí ẹ̀yin náà o.
Àwọn náà ń kí yín o.
Mo kí àfárá yín nì.
Naam.
Ọlọ́run kò láti rí Ọlọ́run pẹ̀lú Ọlọ́run kò.
Àmín, àmín.
Mo kí Kírísù Àkànní, mo kí gbogbo wọn.
Naam. Ẹ ṣeun alájà.
Ọlọ́run ló ṣe.
Naam, salamu alaikum.
Àmín.
Kódà wọ́n kí àwọn bàbá wa PDG Sunna TV Yorùbá wípé.
Àlọ́ sàlámù alaykum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ máa kú ọdún o.
Ẹ̀yin náà kú ọdún ní Sunna TV.
A dúpẹ́ o.
Gbogbo ilé yín ń kọ́, báwo lẹ ṣe ń ṣọdún báyìí?
Adúpẹ́, à ń pè láti Ìdòdó.
Ọ̀ya, ẹ bá wa kí èèyàn márùn-ún, orúkọ yín?
Orúkọ mi ni Sọ̀fíà Adéṣíyàn.
Sọfíàt Adéṣíyàn. Naam, ẹ bá wa kí èèyàn márùn-ún láàrin ìṣẹ́jú kan.
Kí Bàrídà láti Àlàgà.
Látàlágà.
Tí máa ń ṣiṣẹ́ ní ẹgbẹ́. Àkí Ìyá Zàlíyà tí máa ń gbé Ìdòdè. Àkí Ìyá Básù tó jẹ́ ìyá ẹ̀gbọ́n ọkọ mi tí máa ń gbé Àjàtì.
Lájàtì lọ.
Tí máa ń ṣiṣẹ́ ní Kútọ̀nù. Àkí ẹ̀yin pàápàá tẹ́ ń ṣiṣẹ́.
Àdúpẹ́.
Tí wọ́n ti rò.
Àdúpẹ́.
Àwọn kí bàá nífa Jàkídè bọ̀.
Kò sí wàhálà, àdúpẹ́. Náà, mashallah, ẹ ṣeun o, ẹ ṣeun. Àwa náà ń kí yín o, a kí yín o, ẹ ń kí Ṣàkídò Bob, àdúpẹ́, àwa náà ń kí yín. Náà mẹ́lòmíì tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Salamu alaikum. Ah, náà eléyìí ìwúrí ńlá ni. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà nílé. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa tẹ́ ń wo Sunna TV Yorùbá, kì í ṣe nǹkan míì tó yàtọ̀ sí eléyìí tá a ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀. Ọdún tí ó jẹ́ ti àwẹ̀ òun là ń ṣe báyìí. Wa alaikum salam. Orúkọ yín?
Adépẹ́jú Akeem láti Ìsàwé.
Abdulhakeem láti
Sàwé.
Láti Tọ́wé.
Ẹ̀gbà.
Tọ́wé, Tọ́wé yẹn, ìlú wo ni Tọ́wé wà?
Àbí àti ẹ̀kọ́ bá.
Ahan, Tọ́wé, ahan, Tọ́wé, mo ma Tọ́wé dáadáa. Ó dáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa kí èèyàn márùn-ún láàrin ìṣẹ́jú kan.
Ìkòkẹ́. Mo kí afámi Jim láti Sàwé náà. Kákí Abubakar láti Àjàjẹ́.
Wọ́n ń gbọ́ yín.
Wọ́n á kí Aláàjì padà wọ́n sí láti Àjàjẹ́.
Ahan, àwọn náà ń gbọ́, àwọn náà ń gbọ́.
Wọ́n kí Famasi láti bí káfíńtì wa ní Sàwé náà fẹ́ ọdún.
Ọ̀dà, ẹ bá wa kí gbogbo àwọn tí Tọ́wé o.
À ń gbọ́.
Wọ́n á gbọ́, wọ́n á gbọ́. Salamu alaikum. Naam, ẹ ṣeun. Ẹ jẹ́ ká tó gba ẹlòmíì lójú òpó náà torí ọdún ló dé là ń ṣe.
Wọ́n gbọ́ ìmọ̀mù wa ní Sàwé náà wọ́n àti gbàgbé wọn kí wọ́n fẹ́ kọ́ ọdún.
Naam, ẹ jẹ́ ká gba ẹlòmíì lẹ́ẹ̀kan náà láti. Salamu alaikum.
Salamu
Alaikum salam. Keifa?
Alhamdulillah.
Labasa alaikum.
Labasa ni.
Keifa durusikum?
Tatakonda Roida.
Masha Allah. Kí lorúkọ yín? Báwo lẹ máa ń jẹ́?
Adéṣíyàn Hanifa.
Adéṣíyàn Hanifa, níbo lẹ ti ń pè wá?
Dòjì Bọ̀dé Sọ̀ńtẹ̀l.
Ah, Masha Allah. Ẹ fẹ́ kí àwọn èèyàn ni? Àwọn ta lẹ fẹ́ kí? Ẹ kí èèyàn márùn-ún.
Ẹ kú ọdún.
A dúpẹ́ o, àwọn náà ń kí yín, ẹ̀yin náà kú ọdún.
Àtúrà ní gbogbo tí ń ṣiṣẹ́ ṣiṣẹ́ ní Sunna TV.
Àhá, àwa ti Sunna TV náà ń kí ẹ̀yin náà nídòjí o.
Mo kí àwọn bàbá mi àti màmá mi.
Àhá, àti ta tún ni? Ta ló tún kù tẹ́ tó fẹ́ kí?
Mo kí bàbá mi pàápàá.
Àhá, bàbá yín pàpà ń kí yín o. Salamu alaikum. Ẹ jẹ́ ká tún gba ẹlòmíì lẹ́ẹ̀kan náà. Salamu alaikum. Naam, bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí mo ti ṣe ń bá bọ̀, mo ní Sunna TV Yorùbá à ń ṣọdún báyìí ni kí ẹ jẹ́ kí àjọ máa bá ọdún náà bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Salamu alaikum.
Wa alaikum salam tula ya barakatuh.
Orúkọ yín, Alhaji?
Salamu alaikum.
Wa alaikum salam. Ẹ ti dá wa lóhùn, àwọn ń béèrè orúkọ yín báyìí ni.
Abdulrahman Agẹmọ ni.
Abdulrahman Agẹmọ.
Agẹmọ.
Naam, láti ibo lẹ ti ń pè wá báyìí?
Láti Àjàṣẹ́ Wẹ̀kẹ́ Kúlétó.
Àwọn tí wọlé tó gbogbo ńkọ́?
Arúgbó fọlọ́.
Naam, ẹ bá wa kí èèyàn márùn-ún láàrin ìṣẹ́jú kan.
Agbábí ajá kí gbogbo jàmáà wa ní Àjàṣẹ́.
Naam.
Àti àwọn tó fẹ́ àṣẹ̀fẹ̀ gbogbo, Ọlọ́run kó bá fún wọn lálàáfíà.
Àmín ya Rabb.
Gbogbo ládàá tó bẹ̀rẹ̀ àmúdọ́nà, Ọlọ́run kó fún gbogbo mùsùlùmí kápẹ́tà.
Àmín.
Gbogbo èròǹgbà kan di dada, Ọlọ́run bá mú ṣẹ.
Àmín.
Sunna TV òkè òkè ní òmà lọ.
Àmín ya Rabb.
Gbogbo àfa gbogbo tó gbàgbẹ́ kọjá, gbogbo ẹ̀kọ́ gbogbo ayé lọ́rọ̀ wọn, Ọlọ́run jẹ́ kó wúlò fún wa.
Àmín.
Kó wúlò fún àwọn ọmọ náà. Ọlọ́run jẹ́ ká bá ní tí ó gbé lérè.
Àmín. Àmín.
Sọ̀rọ̀ ọkùnrin kan.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu. Àtẹ ẹ bá ti fẹ́ pè wá, ẹ gbìyànjú kí ẹ máa jìnnà sí ẹ̀rọ àmóhùnmáwòrán yín, ìyẹn tẹlifíṣọ̀n, látàrí kí a lè máa gbọ́hùn ara wa dáadáa kó lè já yékété. Ẹni tí mẹ́mẹ́, salamu alaikum, ẹ máa wọlé, ẹ máa wọlé bọ̀. Salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu. Orúkọ yín o?
Èmi Ajá Àyímà ní Dòjì.
Ah, kódà kátó sọ pé àwọn tí Dòjí gan-an lètò yìí wà fún lónìí. Ajá Rahima láti Dòjí.
Bẹ́ẹ̀ni.
Naam.
A kí gbogbo yín tí ń ṣiṣẹ́ ní Sunna TV. Pé kẹkú ewu ọdún.
Àdúpẹ́.
Àwa kí Ajá Ráfátà tó kò ní Ìfàyìn tó má tàǹkà ní Dòjì.
Naam.
Ń pé kókó ọdún.
Bẹ́ẹ̀, àdúpẹ́.
A tún kí ìyá náà.
Naam.
Pé kókó ewu ọdún, Ọlọ́run tó fi ẹ̀mí gúngùn fún wa.
Àmín.
A kí gbogbo ìlú náà o.
Gbogbo ìlú náà ń kí yín o. Ọ̀dà, ẹ ṣeun gan. Ẹ alájà Rahima láti Dòjí.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa kí gbogbo àwọn tí Dòjí.
Wọ́n gbọ́.
Naam, salamu alaikum.
Àmín àmín.
Naam, gẹ́gẹ́ bí a ti ṣe ń bá bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, à ń ṣàlàyé fúnra ara wa wípé gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ elédè míì tẹ́ ẹ bá fẹ́ pè wá láti yayọ̀ ọdún yìí, ẹ wo àyè ṣí sílẹ̀. Tẹ́ ẹ bá ti jẹ́ mùsùlùmí, ẹ máa kí àwọn èèyàn yín, àwọn olólùfẹ́ yín, àwọn ẹbí yín káàkiri. Ẹlòmíì tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Salamu alaikum. Salamu alaikum. Alaikum salam wa rahmatulahi wa barakatuh. A kú dédé àsìkò yìí, a kú ọdún o.
Ẹ kú ọdún.
Àwa nìyẹn, ẹ̀yin náà ẹ kú ọdún.
Ẹ kú ètò.
Àwa nìyẹn o. Ẹ̀yẹn náà lẹ́pà abẹ́já.
Kọ́lá ọlọ́run ká ṣe ọdún láyé o.
Ẹ gbogbo eléyìí tá a bá tiẹ̀ pa, Ọlọ́run ọba ó gbà fún wa. Ọdún lọ́dún jẹ́ eléyìí tí ìgbà tá a ti gbàwẹ̀ lónìí, ọdún ti wà náà nù yẹn, àbí báwo?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ọba ó ṣe ń rọrùn fún wa, inshallah. Ó yá, ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé. Orúkọ yín, orúkọ yín.
Orúkọ mi ni Bóní.
Bóní.
Rashidatu.
Ah, Rashidati Bóní, ẹ máa yà yí Bóní.
Bẹ́ẹ̀ni.
Kí ló jẹ́ sí yín?
Àwa ni.
Ẹ̀gbọ́n yín ni wọ́n?
Bẹ́ẹ̀ni.
Ah, ọ̀dà, ẹ bá wa kí wọn o.
Ọ̀dà.
Ẹ kí wọn ní lórí ètò yìí.
Ọ̀dà.
Ọ̀yà, ẹ kí èèyàn márùn-ún fi kún Yàyí Bóní.
Ọ̀dà, mo kí gbogbo àwọn iléeṣẹ́
Sunna TV, àwa náà ń kí yín o.
Ọ̀dà. Mo kí gbogbo iléeṣẹ́ Sunna TV.
Ah ah, Sunna TV ń kí yín, gbogbo ara la kí yín.
Ẹ kú ètò.
Àwa nìyẹn, Ọlọ́run ló lètò.
Mo kí ṣéwù wa ní ìlú.
Nílùú
Malanville.
Malanville, naam.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yà, mò ń gbóhùn yín.
Lọ́wọ́.
Naam, àmín àmín.
Wọ́n kí ajá wa ajá Asana nílùú Malawi. Alájà Asana nílùú Malawi.
Nílùú Malanville, wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín.
Ẹ̀mí. Ní ìgbàgbé ìjẹun nípa nípa.
Ọ̀dà ọ̀dà, àti kódà èèyàn márùn-ún náà ti pé gẹ́lẹ́. Naam, ẹ kú ọdún o. Ọdún yóò yàbọ̀ àtúrí tẹ̀mí tọmọtọmọ o. Àmín àmín. Naam, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wá, ẹ gbìyànjú kí ẹ pè wá lórí 56 44 39 71. À ń bẹ ní orí ètò pàtàkì tí ẹ̀yin tí ẹ wà nílé Ẹ fi láǹfààní àfi máa kí àti lè máa kí gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri. Gẹ́gẹ́ bí mo ti ṣe wí, 56 44 39 71, ẹni tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Assalamu alaikum o.
Wàlékún sálámù o, gbogbo lẹ́yìn.
Alábẹ́lá wa o.
Kí lẹ́yìn?
Àwọn ní àlàáfíà dáadáa.
Àlàáfíà lẹ́wà, naam. Orúkọ yín?
Ó kọ́ mi ní Afánudín láti ìlú Tọ́wé.
Alfa Nurudeen, Alfa Nurudeen láti Tọ́wé.
Bẹ́ẹ̀ni.
Naam.
Naam.
Ẹ kí àwọn èèyàn márùn-ún.
Mo kí ní iléeṣẹ́ Sunna TV pé ọmọ ilé ìwòsàn fún ẹ̀yọ̀ tàbí àwọn.
Àmín. Àmín.
Náà mo kí.
Naam, tí ẹ bá náǹfààní àti padà wá, àtúgbà yín o dáadáa, ẹ tún kí èèyàn márùn-ún yín pẹ̀lú ògo Ọlọ́run. Alfa Nurudeen láti Tọ́wé, tí ẹ bá lè padà wá, yóò mà dára kí àwọn èèyàn kí wọ́n lè gbọ́ yín dáadáa. Ǹjẹ́ ẹni tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, salamu alaikum.
Wàlékún salam, ọlọ́run kan ní láti ìlú Kókó.
Masha Allah, Masha Allah, alájẹ ọlá inú kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wàláhi, inú mi dùn, ayọ̀ mi kún. Mo rí pé ẹ ṣe wàhálà gan nígbà tí ẹ padà máa rí Sunna TV, torí àwọn kan rí Sunna TV tẹ́lẹ̀ tí wọ́n padà rí. Kódà níbí lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, mo tún dáhùn àwọn ìbéèrè àwọn èèyàn lórí WhatsApp. Wọ́n ní àwọn tí ń rí Sunna TV tẹ́lẹ̀, àwọn ò tún rí mọ́, báwo làwọn ò ṣe rí? Alákọ̀ọ́kọ́ náà, òun ni pé ohun tá à ń ṣe yìí, báyìí ṣe ń ṣe gẹ́lẹ́ ní Sunna TV yìí, gbogbo ẹ̀ ló wà lórí YouTube. Tẹ́ bá dé YouTube báyìí, tẹ́ bá ti kọ Sunna TV Yorùbá officiel, tẹ́ lọ síbi tí wọ́n kọ direct sí, ẹ rí i pé ààyè kan wà ńbẹ̀ tó yóò wà ní pupa. Tó bá ti wà ní, tó bá dá wà ní pupa ni, ẹ rí i pé ohun tá à ń ṣe gẹ́lẹ́ yìí ń hàn lórí Sunna TV lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn ni alákọ̀ọ́kọ́ fáwọn ẹni tí wọn ò rí capté. Ẹlẹ́ẹ̀kejì, fáwọn tí wọ́n fẹ́ captaini, ọlá inú kan, ọlá inú kan, ṣé ń gbọ́ mi? Mo ní fún àwọn ẹlòmíì tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ yín tí wọ́n bá fẹ́ capté, ẹ̀yin sáà ti sọ fún wọn wípé tá má ti pe technicien àbí táwọn náà bá mọwọ́ ẹ̀ láti lancer recherche tuntun, wípé àwọn fẹ́ ṣe recherche àwọn chaîne satellite tó wà, ọlá pé a changer fréquence náà ni ẹ̀rí àwọn tá má ṣe recherche tuntun, gbogbo ohun tí jẹ́ Sunna TV àgbáyé ni ó wà, wọ́n sì rí Sunna TV Yorùbá eléyìí tí ẹ̀yin ti ń láǹfààní àti wòye, torí ìgbà tẹ́ pè wá bá ṣe sọ fún yín náà nìyẹn.
Nǹkan tí mo ṣe lára náà nìyẹn. Nǹkan tí mo ṣe lára náà nìyẹn.
Ẹ rí bí náà náà, ẹ sì rí pé ẹ ń rí kedere kedere ní.
Kódà èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ṣe fún lánàá. Èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mo rántí kìíní sí ọ̀lọ́ba alẹ́ pé kí wọ́n lọ ṣe fún wọn lẹ́ẹ̀kan náà.
Masha Allah, Masha Allah, inú mi dùn, ayọ̀ mi kún. Kódà tí n bá ń gbọ́ òun yín báyìí, ara mi máa ń yá ni.
Sunna TV à ń suivre ẹ̀, à ń suivre ẹ̀ ní gbogbo gbàgbẹ́ káàdì ìjọba la fi ń suivre ẹ̀.
Kódà gan ẹ bá tiẹ̀ wí, Ọlọ́run ọba kan gan ti ń fi òtítọ́ ọ̀rọ̀ náà hàn ní gbangba gbangba. Ẹ rí i pé ìgbà tẹ pé tẹsán ọlá nùkẹ́lẹ̀ kan náà, ayọ̀ mi kún ni. Ó dáa, ó dáa, ẹ bá wa kí èèyàn márùn-ún.
Ok, mo kí ẹ̀yin gẹ́gẹ́ àbá Ṣakiru, mo kí yín.
Àdúpẹ́, akínyìn o.
Bẹ́ẹ̀ ni mo á kí ìmáàmù tìlú mi ìlú Sàkété, ìmáàmù Ọlágbẹ̀yìndé Musa Zubairu.
Zubair báyìí, àwọn náà ti kí wọn bí àwọn náà sì ń gbọ́ báyìí.
Mo kí àwọn náà, mo á kí ìmáàmù nílùú Pointe Noire ibà, ìmáàmù Musa. Ìmáàmù Musa ẹgbẹ́ bí nílùú Pointe Noire, ìmáàmù Ayọ̀ Anasi ti àwa Benin wà nílẹ̀ yìí.
Naam, ayo anas, naam.
Ìmáàmù Abdulsamad tó Abdulsamad.
Abdulsamad, naam, Abdulsamad.
Wẹ́wẹ́ ẹgbẹ́ bí wẹ́wẹ́ bẹ́ẹ̀ ni.
Naam.
Mo á kí àbúrò mi, àbá mi tọ́ ibù láti ìlú Sàkété.
Naam, Tọ́yìb, àwọn náà ń pè ètò yìí dáadáa.
Mo wá kí ẹ̀gbọ́n mi tó jẹ́ máníjà yín lórí Sunna TV, ẹ̀gbọ́n mi dáadáa, Ají Rahimi.
Ah, dọ́kítọ́rù lẹ́ ń ké pè ní.
Dọ́kítọ́ ni mò ń ké pè yẹn o.
Bẹ́ẹ̀ ni, àwọn dọ́kítọ́rù ni, naam. Àwọn náà ń gbọ́, kódà wọ́n wà lójú TV wọn báyìí, wọ́n ń wo gbogbo ẹ̀ pé ah, àrà táwọn ọmọ yìí ṣe ń dá yìí. Sallallahu alayhi wa sallam.
Kọ́dà wútúbà wọn, mo suivre títí dé fẹ́ ni.
Ẹ suivre wútúbà.
Mo suivre títí dé fẹ́ ni.
Lórí tẹ̀lé Sunna TV Yorùbá kọ́nù ni.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Láti ìlú Congo.
Bẹ́ẹ̀ ni, gbogbo fọ́tò tẹ́ ya pẹ̀lú ọgbẹ́ ni mo wò.
Allahu akbar, Allahu akbar.
Gbogbo bí ẹ ṣe fọ̀rọ̀ fi wẹ́ tẹ́ fi fọ̀rọ̀ wẹ́rọ̀ lẹ́nu wọn, gbogbo ẹ̀ náà ni mo wò.
Allahu akbar, Allahu akbar. A jẹ́ pé gbogbo àgbáyé ní ìrìwò ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ èmi tèmi ò ní rí wò, òun lèmi ń wò jù, òun lèmi ń wò jù lọ́dọ̀ tèmi jù, òun ni mò ń wò jù.
Wàláhì, Ọlọ́run ọba ó gbà fún gbogbo wa inṣàlá.
Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún o.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun. Ẹ jẹ́ ká tó gba ẹlòmíì, àwọn èèyàn ń bínú. Àmín, àmín. Àwọn èèyàn ń bínú pé mo pẹ́ lórí yín púpọ̀. Ẹ jẹ́ ká gba ẹlòmíì lẹ́ẹ̀kan náà. Salamu alaikum. Naam, àkíyèsí pàtàkì fún gbogbo àwa tí a jẹ́ olólùfẹ́ Sunna TV Yorùbá, tí a bá ṣàkíyèsí wípé a ò máa rí Sunna TV wò, tó sì ṣe ká ní wípé à ń gbọ̀hún ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ èèyàn kan nísìn, àbí tí a bá. Naam, ẹlòmíì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Salamu alaikum. Salamu alaikum. Naam, orúkọ yín?
Èmi Agẹmọ Habib.
Abdul?
Agẹmọ Habib.
Agẹmọ Hafiz. Naam, naam. Ẹ bá wa kí èèyàn márùn-ún.
Agẹmọ Habib.
Aha, Agẹmọ Hafiz. Ọ̀yá, ọ̀yá, ẹ bá wa kí èèyàn márùn-ún.
Makira mi.
Ó kíra rẹ.
Makira mi.
Ó dáa, ó dáa, ó dáa, àwọn náà ń kí yín o. Ó yá, ẹ tún kẹ́lòmíì, èèyàn márùn-ún. Àdúpẹ́, àdúpẹ́ òpẹ́ òkun ní ọ̀dọ̀ Agẹmọ Hafiz. Èèyàn sáà lòun náà, ó ní òun ò lè gọ́, òun ò lè fira tòun lẹ̀, òun kọ́kọ́ kíra tòun náà. Èmi náà mo kíra mi o, ẹ̀yin náà ẹ kíra yín. Ẹ jẹ́ kí a kíra wa kú ọdún, ká kú ìyèdún. Naam, gẹ́gẹ́ bí mo ṣe bá bọ̀ tẹ́lẹ̀, mo ní tí ẹ bá ń wo Sunna TV tẹ́lẹ̀ tí ẹ bá máa rí wò nísìnyí báyìí.
Salaam alaikum.
Wa alaikum salam Alhaji, báwo ni o?
Alhamdulillah.
Ẹ kú oore ọdún o.
Àdúpẹ́ bọ́lá ẹ̀mí àkọ́kọ́ ẹ o.
Àmì, àmì. Orúkọ yín?
Àfà ní láti ìlú Tọ́wé.
Alfa kí ni?
Nurudeen láti ìlú Tọ́wé.
Àhán, ẹ̀yin náà lẹ padà wá. Naam.
Mo ti padà bẹ́ẹ̀ ni.
Naam.
Mo kí yín dáadáa fún ọdún o.
Àdúpẹ́.
Ìgbà yóò ṣe ọpẹ́ o.
Àmì, àmì.
Mo kí Alhaji Abasi àjọ láti ìlú Onígbòǹgbò, mo kí wọn.
Naam. Naam.
Mo gbé ẹbí ajé pátá ní ìgbà, mo kí gbogbo pátá wọn kú ọdún o, ẹ̀yà sọ̀pọ̀ ẹ̀ o.
Àmì, àmì.
Naam, mo fi tí mo á kí onítọ̀wé láti sọ pé mo kí wọn náà.
Àmì.
Ẹ mi yóò ṣe ọpẹ́ náà ẹ̀fọ́
Amina ya Rabb.
Gbogbo mùsùlùmí pàpàlà káàkiri àgbẹ̀ mo kí gbogbo pátá, ẹ̀mí wọn yóò ṣe ọpẹ́ náà ìlàáfíà o.
Àmì, àmì.
Mo kí ọba kì ní ìlú Àgbàjẹ́.
Naam.
Tí ọkùnrin nù. Mo kí ẹ̀yin náà dáadáa o.
Àdúpẹ́, àdúpẹ́.
Jazakumullahu khairan.
Wa iyyakum wa antum. Kullu am wa antum bil khairi. Naam, ẹ jẹ́ kí a kí gbogbo àwọn èèyàn, gbogbo àwọn tí à ń kí yìí, àwọn náà ń bẹ ní etí ìgbọ́, wọ́n sì wà lójú ìran wọn lẹ́ẹ̀kan náà, wọ́n ń wò ó. Tí wọn ò bá sí ń bẹ̀, mo rò wípé wọ́n padà wá tún wò, torí bá a ṣe ń ṣe lọ́wọ́ yìí yóò tún padà wá lórí Sunna TV Yorùbá. Ẹlòmíì tí mẹ́mẹ́. Salamu alaikum. Naam, ẹ ṣẹ̀ṣẹ̀ ń lọ ní Alhaji Agẹmọ Hafiz láti, naam, Alhaji Alfa Nurudeen láti Tọ́wé ni, láti Tọ́wé. Ẹ̀yin lẹ́ padà wá, torí ẹ̀ ni kò jẹ́ kí orúkọ yín kó wà ní ìsàlẹ̀. Alhaji Nurudeen láti ìlú Tọ́wé, gbogbo àwọn tí à ń kí láti òwúrọ̀ wá títí dìsín, gbogbo wọn náà ni wọ́n wà létí ìgbọ́. Tí wọn ò bá sì sí ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ yìí, mo rò wípé pẹ̀lú orúkọ tí Sunna TV Yorùbá ti ní kàkàkiri àgbáyé, pẹ̀lú iṣẹ́ takuntakun tí Sunna TV Yorùbá yìí ń jẹ́ kàkàkiri àgbáyé fún àwọn mùsùlùmí, mo rò wípé gbogbo wọn náà ni wọ́n ó padà wá rí wò, torí bá ṣe ń ṣe yìí, á tún padà gbé e wá tẹ́tù láǹfààní àti tún wò dáadáa lójú àmóhùnmáwòrán yín Sunna TV Yorùbá. Ẹ jẹ́ kí a sinmi díẹ̀. Ẹ mọ̀ wípé ọdún là ń ṣe, ìgbà tá a wà nú àwẹ̀ tẹ́lẹ̀, tá a bá ń sọ sọ́tún, tá a ń sọ sósì, kò sí àyè àti rẹ òǹgbẹ. Salamu aleykum, ẹni tí mẹ́ńbẹ̀.
Wa alaikum salam tó láyé àtàjù.
A kú rédíò àsìkò yìí o, ẹ kú ọdún.
Kò ṣe kò ṣe ẹ̀rọ ìjà ṣọ̀pọ̀ ẹ̀.
Amina ya Rabb. Àwọn tí ẹ fẹ́ kí márùn-ún ni wọ́n. Orúkọ yín náà?
Abdulrahman Agẹmọ.
Abdulrahman Agẹmọ.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ ti pè wá tẹ́lẹ̀.
Ẹ ń pè jẹ́ fẹ́ pọ̀ ẹ̀gùn yìí kí àwọn ẹ̀gùn èèyàn mùsùlùmí ègùn mi ni.
Àmùsùlùmí ègùn ẹ̀yà ẹ̀dógúngbè ẹ̀dógúngbè.
Lọ́dọ̀ Ɖɔ do Tɔfinu lɛ bi. Ɛmɛ ɖo Tɔfi kan mɛ lɛ bayi malenu lɛ lɔ na gbɔ ɖɔ do yi. Yě kó do awɛ kú kpo xwe. Ba wa do su de tɔn ya mi. Oxwe lɔ xwe sie na nyina ɖe kpo lɛ kpo mitɔn. Nya mitɔn na jɔ, gigɔ mitɔn gɔ jɔ.
É nɔ jɔ.
Awɛ lɔ, zan kɛ mi nɛ di nu mitɔn di ma wɔ na mi.
Ecɛ.
Acɛ bibo ma wɔ do bayi mitɔn.
Ecɛ.
Ovi lɛ, osi lɛ, dagbɔ ma biɔ ma le nɛ gɔ ɖɔ mɛ tɛ di mi biɔ mi nɔ nɔ. Dagbɔ nɔ ɖo sisan na mi, ma wɔ do gba wo na mi.
Ecɛ.
Nukiki wɔ tadi atɔn ma wɔ do gba wo na lɛ kpo lɛ kpo mitɔn.
É jɔ.
Ma mɛ ɖo sɛfún mitɔn fínfín ɖo kewɛ ɖe lɛ lɔ. Nukɔn yi na tin na ɖe kpo lɛ kpo mitɔn.
Ecɛ.
Ogbe nɔ ya do bayi wa ti na mi do ye mi, ma wa ti ma wa na na yi.
Amen.
Ma wa do gba wo na yi.
Amen.
Le ma mitɔn nɔ wa gbɛ gbogbo mi, ma wa na na àlàáfíà.
Amen.
Ìgbɔ ga ma nɔ nɛ.
Àmín.
Mɛɖe ma wa nyɛ ɖɔ gbɛ ma ti wa, ma wa ɖe gbɛ ɖe bo.
Àmín.
Mi gbɔ kpo yɔ we.
Àmín.
Àlàáfíà ma wa na ti na yi ɖe kpo lɛ kpo.
Àmín o, àmín, àmín.
Ló gbɔn ɖɔ dɛmɛtɔ ɖo agba. Ẹhẹn. Central sɔ ava kan mɛ bi. Ló ɖɔ salamu alaikum na ye.
Alaikum salam. É jɔun. Mi lɔ na, mi lɔ na. Ogbe ɖe nu wa yɔ. Mi nya nɛ. Allô?
Allô?
Ah, ẹ ti lọ. Èdè yìí kì í ṣe ègún o. Ó dàbí èdè Tọ̀fìngbè àbí Sọ́àvà ni. Salamu alaikum fẹ́ni tí ń bẹ ńbẹ̀.
Salamu alaikum, alaikum salam.
Méjèèjì náà ló lọ. Wa alaikum salam. Naam, orúkọ yín?
Lamidi Ikrom.
Ah, Lamidi kí ni? Ah, Abdulhamid àbí Lamidi, gbogbo ẹ̀ náà ló lọ. Lamidi, tí ẹ bá láǹfààní àti tún wa pè, Àríyá ní Sunna TV Yorùbá. Ẹ mọ̀ wípé bọ́dún bá dé, lóòótọ́ ẹ̀tọ́ òun ni pé ká ṣọdún, ṣùgbọ́n ká má wá ṣe ọdún ká fi wá fi ṣe àyọ̀pọ̀rọ̀, ká má yàyọ̀pọ̀rọ̀ jù, nítorí wípé ọdún ohun tá à ń ṣe ni pẹ̀lú ìbẹ̀wò Ọlọ́run Ọba sì ni. Ẹ jẹ́ kí èmi àti yín ká gbìyànjú kí a lọ kí Ansiri. Tí a bá ti lọ kí Ansiri láàrin ìṣẹ́jú mélòó kan síra wọn, a tún padà sí orí ètò tẹ́ tún máa bá àwọn ètò Sunna TV lọ. Ẹlòmíín wà ńbẹ̀ lẹ́ẹ̀kan náà, ẹ jẹ́ kí a gbà wọ́n wọlé.
Èdè Sọ́àvà ni, Sọ́àvà ni. Wọ́n ní èdè olú náà, èdè Sọ́àvà ni.
Ẹ̀yin lẹ tún padà wá ni.
Èdè Sọ́àvà ni.
Èdè Sọ́àvà ni. Èdè kí lorúkọ èdè náà gangan?
Tọ́tù Àyízọ̀.
Àyízọ̀ ni.
Àyízọ̀ gbe ni.
Ah, ó fẹ́ jọ èdè Tọ̀rì.
Ẹ̀ Tọ̀rì kọ́, Sọ́àvà ni yé ni.
Ọ̀dà, ọ̀dà, ẹ ṣeun. Ẹ ṣeun.
Àyízọ̀.
Àyízọ̀ ni.
Àyízọ̀.
Ọ̀dà, ọ̀dà, salamu alaikum.
Ẹbí.
Ẹ jẹ́ ká gbé jingu jingu.
لا إله إلا الله. الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر، ولله الحمد.
Ramadan Mubarak. Sunna TV Yorùbá ló ń kí wa pé àkú ọdún, àkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún. Máa sàlám wa ilal liqa.
Naam, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ẹ ti ṣe mọ̀ wípé Ọlọ́run Ọba tí ó ní ìrun, ó fi àkíkò sí kálukú àwọn ìrun náà. A ti kí ìrun Ìdì, a sì ti kí Zuri, àsìkò Ansiri ló tó lání kí a dìde. Gbogbo ohunkóhun tí a bá ń ṣe, ó yẹ kí a dìde, kí a gbìyànjú kí a lọ jọ́sìn fún Ọlọ́run Ọba. Eléyìí tí àwa ń ṣe yìí, a fi ń jẹ́ iṣẹ́ Ọlọ́run ni, pé ọdún nǹkan tí à ń ṣèpolongo rẹ̀ ni, kí Ọlọ́run Ọba kí ó má ṣe eléyìí ní òpin ọdún fún èmi àti yín. A gba èèyàn méjì mẹ́ta tó bá wà, torí ní kété tí aago táwọn òye bá ti lù lẹ́ẹ̀kan náà, a ó dá kìíní ìdúró láàrin ìṣẹ́jú 5 síra wọn. Ẹnikẹ́ni tí ó bá fẹ́ pè, ẹ pè wá lórí 56 44 39 71. Ẹnì kíní lẹ́yìn ìgbà tá a kírun darí. Salamu alaikum.
Salamu alaikum. Naam, à ń ṣàlàyé tẹ́lẹ̀ ní ìgbà tí alàgbà Ọláìnú kan pè wá láti ìlú Congo, a ṣàlàyé fún wọn wípé gbogbo ẹ̀yin tí ó dàbí ẹni pé ẹ ò máa rí Sunna TV wò dáadáa, ẹ̀yin tẹ́ ń wò lórí ìkànnì YouTube, ẹ̀yin tẹ́ ń wò lórí Facebook, bẹ́ẹ̀ bá fẹ́ padà máa rí wò lórí sàtẹ́lítì yín, ẹ gbìyànjú kẹ́ pé tẹkinísíyàn kan kó bá yín lanṣe ìwádìí, ìyẹn research lórí tẹ̀lé yín. Salamu alaikum.
Alaikum salam.
Orúkọ yín?
Lamidi.
Lamidi kí ni?
France.
France. Ṣé France ni?
Ikram.
Ikram, naam. Ẹ̀yà ẹ bá wa kíyàn márùn-ún lẹ́ẹ̀kan náà láàrin 30 secondes. Èèyàn márùn-ún, ẹ kíyàn márùn-ún. Mo fẹ́ kí lágbájá, mo kí lágbájá, mo kí lágbájá, ó yá. Ẹ kí wọn, ẹ kí wọn, ẹ kíyàn márùn-ún.
Mo kí Alhaji Ìtàbúẹ́. Mo kí Alhaji Sàkété. Mo kí ìyá Ike Sàkété.
Àwọn náà ń dáhùn.
Ìyá Sọjí. Gbogbo yẹ̀yọ̀.
Naam.
Àfà.
Àfà kí ni? Àfà kí ni? Ọ̀yá. Naam, ẹ jẹ́ kí a tún gba ẹlòmíì lẹ́ẹ̀kan náà ní ojú òpó 56 44 39 71. Ẹlòmíì ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo ní fún gbogbo ẹ̀yin tí ẹ bá ń wo Sunna TV lórí amóhùnmáwòrán yín tẹlifíṣàn tí ẹ ò máa rí wò nísìnyí má apàrọ̀ rẹfẹ̀ránsì ni, ẹ gbìyànjú kí ẹ pé ẹni tí yóò bá yín ṣe research pẹ̀lú kọ̀mọ́ǹdì yín lásán. Bẹ́ẹ̀ náà bá lè ṣe, kò sí láìfí. Ẹ bá ti tẹ̀ lancer recherche automatique, gbogbo ohun tí ń jẹ́ ṣẹ́ni tí ń bẹ lórí sàtẹ́lítì ni ó wà. Tó báyìí ti wá, ẹ rí Sunna TV Yorùbá níbẹ̀ léyìí tí kò sí pé ẹ̀ ń ṣe ìnáwó kan sí. Mo ti ṣàlàyé wípé lọ́wọ́lọ́wọ́ báyìí a ò sí lórí dèkódọ̀ kan tí a ṣẹ̀ṣẹ̀ máa náwó lápò kó tó di pé a rí Sunna TV. Ọ̀fẹ́ ni Sunna TV wà fún gbogbo ẹnikẹ́ni láti lè máa rí iṣẹ́ Ọlọ́run ọba tí àwọn àlùfáà yìí wọ́n ń tara Sunna TV jẹ́. Ǹjẹ́ ní báyìí tá a bá rí èèyàn kan ṣoṣo fi kún, a ó gbà á. Látara bẹ́ẹ̀, ká tó máa dágbére, a ó kí àwọn bàbá wa Alhaji Abdulrazak Seifu Saka Àríkọ́ṣe, bàbá wa Alhaji Musa Seifu Saka Àríkọ́ṣe, bàbá wa Alhaji Yakub Seifu Saka Àríkọ́ṣe. Lẹ́yìn wọn ó kan Alhaji Dr. Abdulrahim Shitu Sani tí wọ́n jẹ́ elétò àgbà, olóòtú ètò àgbà ní Sunna TV Yorùbá. Mo ní bàbá wa yìí, àwọn ni wọ́n jẹ́ olóòtú ètò àgbà ní Sunna TV Yorùbá. Kí Ọlọ́run ọba kó bá wa kẹ́ gbogbo wọn ní ìkẹ́ tayé, kí gbogbo iṣẹ́ tí wọ́n wá gbé lọ́wọ́ yìí, àtẹni náwó, àtẹni násìkò, àtẹni ná agbára, àtẹni ná ìmọ̀ nínú wọn yìí, kí Ọlọ́run ọba kí ó gbà á lẹ́sìn, kó gbà á ní bàdà fún ẹnìkọ̀ọ̀kan wọn. Àgbàbí yìí a máa dágbére lórí ètò yìí ní wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. A kí Abdulsemi Mẹ́sàn tí ó ṣe ká ní wípé wọ́n pè lórí ètò yìí. Sanu Teslima Suleiman Akinyo Ìyára Fata láti ìlú Ìfàyìn tí wọ́n ń gbé dòjì. Alhaji Isa Musliu, Alhaji Yusuf láti ìlú Ghana, Alhaji Juma láti ìlú Ìpòbẹ́, Alhaja Salimatu Pàpàkàmẹ́ làwọn wà ní ìlú Kútọ̀nù lápapá, Alhaja Sofia Adesina Akinyo, Alhaji Hakeem Abdulhakeem tí ẹ wà ní Tọ̀wé, Alhaji Abdulrahman Agẹmọ tí ẹ̀yin náà ẹ pè wá lérí ètò yìí lọ́jọ́ tòní. Àkì Alhaja Rahima láti Dòjí, àwọn náà dá sétò yìí. Alhaja Bóní Rashida, àkì ẹ̀yin náà o. A sì kí àlùfáà wa tí wọ́n pè wá lẹ́ẹ̀mejì, Àlùfáà Nurudeen láti Tọ́pẹ́. Ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, olólùfẹ́ mi pàtàkì, Alhaji Ọlá Inúkan láti ìlú Congo, àwọn náà pè wọ́n dá sí ètò yìí.
A kí ọmọ ìyá wa Agẹmọ Hafiz ní ibi tí wọ́n wà, kí Ọlọ́wọ́n ọba kí ó lákìsí ẹnìkọ̀ọ̀kan wa. Alàgbà Lamidi Ikram, òun náà ni ẹni tí a gbà kẹ́yìn ní orí ètò yìí. Mo sì máa ń ṣàlàyé fúnra wa lóòrèkóòrè wípé Sunna TV Yorùbá yìí ó lẹ́sàn, ó ní ẹ̀san tí a ó máa gbà látara rẹ̀. Gbogbo àwa tá a máa mú ọ̀kan èjì lápò wa látàrí pé a fẹ́ máa dá sí ọ̀rọ̀ Ọlọ́run, àwa náà ń jíṣẹ́ kan ni. Bá a bá jókòó síbí, tá a bá ní ẹ pè wá, bẹ́ẹ̀ bá pè wá, kò sẹ́ni tí ó mú yín. Owó tẹ wá ń ná láti fi pè yàn, kì í ṣe pé bóyá ẹ̀yin náà lè lo fóònù yín láti pè àwọn tẹ́ ẹ fẹ́ pè, ṣùgbọ́n nítorí pé olólùfẹ́ lẹ́yìn jẹ́ sí Sunna TV Yorùbá, ẹni àtàrà Sunna TV Yorùbá yìí sẹ́ẹ̀, mo fẹ́ máa ṣe nǹkan kan, kémi náà máa rí nǹkan kan ṣe. Á sì gbàbẹ̀ àrò gbogbo wa wípé Sunna TV Yorùbá, gẹ́gẹ́ bí mo ṣe wí wípé kí ètò yìí kó tó fẹsẹ̀ tẹ̀lẹ̀ pátápátá, kàbí kí a tó fi orí ẹ̀ tì náà, ká tó fi rí ètò yìí tì, àwọn bàbá wa tí wọ́n jẹ́ olùdásílẹ̀ Sunna TV Yorùbá yìí, láìpẹ́ láì jìnnà lórí Sunna TV Yorùbá, oríṣiríṣi ìkéde ni yóò máa wáyé látara pé gbogbo ẹnikẹ́ni tí irú eléyìí bá wù táwọn náà fẹ́ dá sí tọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n fẹ́ láti kópa níbi pé à ń kọ́ mọ́sálásí síbì kan ni, rárá, àwọn ọmọ òrukàn bẹ́ẹ̀ ń bì kan tí wọn ò rí jẹ, wọn ò rí mu, àbí àwọn àgbègbè kan ń bẹ tí àti rí omi tó má mu ó jẹ́ wàhálà fún wọn, kì í ṣe ìrọ̀rùn fún wọn láti rí oúnjẹ àbómi, a fẹ́ láti lọ gbẹ́ kànga síbẹ̀ ni, àbí àwọn iṣẹ́ olóore míì ní àwọn ìlú, àwọn gbèríko, àwọn ibi tí a rí wípé ọwọ́ ó dilẹ̀ fún wọn, kò sí owó lọ́dọ̀ wọn láti fi ṣe ohunkóhun. Làwa rò pé a ní díẹ̀ tọ́rọ́ kọ́bọ̀ láti fi dá sí tọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n ní ojú òpó Sunna TV yóò padà ṣí sílẹ̀, tá a gbé àwọn nọ́mbà báǹkì wa, bank account wa gangan, kọ́ńtà báǹkẹ́ wa, á gbé kalẹ̀ sí ojú Sunna TV Yorùbá tí yóò máa lọ síbẹ̀ lóòrèkóòrè, àbí nọ́mbà mobile money tí ẹ ó sì máa fi nǹkan ṣọwọ́ ránṣẹ́ síbẹ̀, àbí kẹ́ ẹ pè wá kẹ́ ẹ sọ fún wa wípé à irọ́ o, pẹ̀lú ètò tẹ́ gbé kalẹ̀ ń pé Sunna TV yìí o, a fẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣe campaign, ká máa ṣe ìpolongo pé àwọn èèyàn kan wà láwọn ibì kan tó jẹ́ wípé ó kù díẹ̀ káàtó fún wọn, kí a lè papọ̀ ká fi jọ ràn wọ́n lọ́wọ́. Wọ́n ti ń ṣe ọwọ́ fún mi ní òkè lọ́hùn. Ẹ sáà ti gbọ́, ẹ mọ̀ pé láìpẹ́ láì jìnnà á padà ṣe ohun tí a ṣe yìí láti ọwọ́ olóòtú àgbà àbí àwọn bàbá wa tí wọ́n ṣe, wọ́n jẹ́ agbátẹrù ètò Sunna TV wò, àwọn bàbá wa Abdulrasaq Saif Saka Àríkọ́ṣe. Shakir Adesina ní orúkọ tèmi ń jẹ́. Yusuf Dauda ní bẹ ní orí ẹ̀rọ lọ́hùn ní yìí sọ́tún ní yìí sósì. Malika Gaja òun ló jẹ́ kẹ́ ẹ máa rí wò nílé ní ìrọ̀rùn tí kì í ṣe ohun tí yóò máa ṣe bàlàbàlà. Ìyá mi, ìyá Àkànní Alassane Ganiya, àwọn náà ni wọ́n wà ní ojú kámẹ́rà tí gbogbo ẹ̀ fi ń máa rèkété yìí. A máa fi eléyìí dágbére lórí ètò yìí, a tún máa pàdé láìpẹ́ láì jìnnà. Ẹ má yí kúrò lórí Sunna TV Yorùbá, torí bàbá ṣayé tán ọ̀run la ó ṣe o. Ẹ jẹ́ ká palẹ̀ mọ́ ayé ká lè rí ọ̀run lò láyọ̀ àtàlàfíà. Ìkẹ́ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo yín. Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ramadan Mubarak.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Ramadan Mubarak. Sunna TV Yorùbá ló ń kí wa pé àkú ọdún, àkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún. Máa sàlám wàyílá lẹ́kọ̀ọ́.